Ìrònú ló máa bá àwọn ọ̀tá lé, ìrònú ló máa bá ọ̀tá òde. Kí ló dé tẹ̀yìn ọ̀tá mi tẹ́ ẹ̀ jẹ́ ń sinmi? Jẹ́ n wá filter kan kí n fi ṣe cover ojú kinní yìí. Tí ó bá ti so, mo fẹ́ kó so. Mo wá èyí tí ń fi ṣe ojú ẹ̀ tó kàn máa bá mi ṣe tí òun nìkan ni ó wà lójú screen. Ee, ee, ẹ ǹlẹ́, ẹ̀yin tèmi, ẹ bá ń like, ẹ like, ẹ share, ẹ dákun, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Advice ni mo mú wá nírọ̀lẹ́ yìí. Mo fẹ́ bá ẹ̀yin ọmọ ènìyàn sọ̀rọ̀, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. Àwọn nǹkan ń ṣẹlẹ̀ ní dúníyàn tó jẹ́ pé a ní sọ pé torí pé à ń sọ̀rọ̀ justice for Mohbad ká wá dákẹ́. Àwọn èèyàn náà ń da page mi láàmú tán jẹ́ kí n sọ̀rọ̀ láti bí ọjọ́ 3 tán múnú bí mi. Gbogbo ẹni tó bá ti da ètò mi láàmú, inú hellfire ló máa lọ. Hellfire, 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 hellfire. Ẹ rójú mi bó ṣe ń sáná báyìí. Má lọ inú hellfire o. Ẹ má lọ sínú ọ̀run àpáàdì o. Ẹ̀yin tẹ́ bá ti ń da ètò mi láàmú. Ẹ̀yin èèyàn wa, ẹ bá ṣe ń wọlé, ẹ bá wa gbọ́ wọlé love. Olúwa o. Mo ń wá kíní tí mo fẹ́ gbé sójú ẹ̀. Mi ì fẹ́ appear lójú ẹ̀. Mi ì fẹ́ appear. Mo wá ń wélé tí ń gbé sójú ẹ̀ tí tó nìkan máa wà níbẹ̀ ní ẹ̀rí mi tí mò ń tẹ̀. Mo ń wá eléyìí tí ó wà tí ò ní cover. Anyways, tá a bá ti rí, a lọ, a kàn gbé anyhow things. Ẹ̀yin tèmi, ṣé ẹ mọ̀ pé ní ilé ayé, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ tí yọ gbogbo ẹ̀ kúrò, mi ì fẹ́ filter. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ káalẹ́. Ṣàlàáfíà lẹ wà lọ́dọ̀ yín? Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ẹ ti wọlé dé? Ẹ jẹ́ ká n bá yín sọ̀rọ̀, ọ̀rọ̀ ọmọ tìyá. Oh, mo fẹ́ jẹ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Lizzy díẹ̀, ká wá sọ̀rọ̀ tó kù. Ní tí mo fẹ́ sọ lọ́rọ̀ Lizzy, Wùmí, a máa sọ̀rọ̀ díẹ̀ náà. Wùmí ní Mohbad's wife. Ṣé rí bọ̀bọ́ tí ó ń kọ́ Wùmí ní kọkúkọ, tó jẹ́ pé òun ló ń lọ sanwó fún, tó ní kẹ́ máa lọ fowó ṣe kínní? Torí èmi ò rí ibi tí bàbá ọkọ ẹ ti ń threaten ní life ẹ. Mi ì rí ibi tí bàbá ọkọ ẹ ti ń threaten ní life ẹ. Mi ì rí ibi tó ti ń sọ pé, èmi ò rí ibi tí bàbá ọkọ ẹ ti ń threaten ní life ẹ tó jẹ́ pé ó lóun fẹ́ pa ẹ́. Justice ló ló ń wá. Kí ló dé tẹ̀ ń bára yín jà? Justice, kí ló pa ọkọ ẹ? Ìwọ ló wà nílé, dandan ni káwọn èèyàn question ẹ. I don't know the reason why tí ẹ kàn fẹ́ fi ọ̀rọ̀ ẹ ṣe rádaràda. Wọn at least ọba rí pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family gan ò dárúkọ, àwọn míì tó máa fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, á ní pé celebrity, á ní òun ò dárúkọ eléyìí o, kankan ló ń wá kiri o. Ní Sahara Reporter, ojú ń gbà mí tì fún ọ, Sahara Reporter, pẹ̀lú gbogbo jẹgbẹjántìsì tó ń ṣe. Sahara Reporter, pẹ̀lú gbogbo jẹgbẹjántìsì tí Sahara Reporter ń dánwò yìí. Rándanrandan ni gbogbo eléyìí tẹ̀ ń ṣe. Rándanrandan, rándanrandan lẹ̀ ń bára yín ṣe. Ẹ́ odidi òpèrè ní kinní o dẹ̀ ń ṣe, ò ń ṣe nǹkan tó ń ṣe yìí. Ó ní bàbá ọkọ ẹ ó fẹ́ pa ẹ́. Bàbá ọkọ ẹ fẹ́ pa ọ́. Kí ló dé tẹ̀ ń play game pẹ̀lú wa? Ìyá ọkọ ẹ jáde níjọ́ wo? Ó ń sọ kàntànkàntàn lẹ́nu. Òun náà jáde, ó ní bàbá ọkọ kọ́ ló lọ́mọ. Gbogbo yín ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ṣé justice lẹ́yìn ń wá yìí? Ṣé ibi tẹ́ ti máa mọrú ikú tó pa ẹni tẹ́ ń wá ni? Because nǹkan tẹ́ ń sọ fún wa ni pé ẹ fẹ́ kí gbogbo wa, káwọn èèyàn dákẹ́, kán mọ̀ wá justice mọ́. At least ẹni tó lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family, tó lọ sọ̀rọ̀ ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, Òun lọ síbẹ̀ láti lọ sọ̀rọ̀ jáde ni pé n tó pa ọmọ. Ok, kí ló pa ọmọ? Because ok, n tí mo kàn fẹ́ sọ ni pé ṣé nígbà tí ọ̀rọ̀ ìmọ́lẹ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ wá, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní drag bàbá Mohbad pé ó sáré lọ sin ọmọ, ó sáré lọ sin ọmọ, tí gbogbo àgbáyé ń rọ́ èpèlé lórí yẹn, tí Kẹ̀rímọ́ ti ń sin ẹ̀gbọ́n ẹ̀ tó jáde síta, sọmọ pé ẹ̀gbọ́n ẹ̀ ló dàdàkúdà lẹ́dẹ̀ ní tọ́rọ̀ yìí ò fi tán mọ́ lórí social media. Sọmọ pé ẹ̀gbọ́n ẹ̀ ló wá sórí social media tó bẹ̀rẹ̀ sí ní drag everybody? You know that now. Ẹ̀gbọ́n ẹ̀ ló wá sórí social media tó bẹ̀rẹ̀ sí ní drag everybody. Ẹ̀gbọ́n ẹ̀ ló wá tó ń drag gbogbo èèyàn, gbogbo èèyàn ló ń drag lórí social media, tó ń drag bàbá ọkọ ẹ̀. Ẹ́ ṣé bí ebe ẹ̀gbọ́n ẹ̀ ló wá sórí social media tó bẹ̀rẹ̀ sí ní drag gbogbo èèyàn? Ó mú bàbá ọkọ ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní bú yánmayànmá, ó ń soríṣiríṣi ọ̀rọ̀, ó pa irọ́ purọ́ purọ́ burúkú, òun pe bàbá ọkọ, òun ṣe gbogbo ẹ̀. Ṣé gbogbo eléyìí tẹ̀ ń ṣe, ṣébi tẹ́ ti fẹ́ rí justice ni? Wọ́n ló pe Abu Ebel, ó pè pẹ̀lú àyàtì kinní kan, oníkan má stop láti wá justice fọ́kọ ẹ̀. Ok, kán má stop láti wá justice fún ọkọ ẹ̀, ó dẹ̀ ń drag bàbá ọkọ ẹ̀. Ṣé wò mọ̀ pé the more you drag him, the more we drag you as well? The more you drag him, the more we drag you. People, your team want us to stop talking about you. People want us to stop talking about you, and you are dragging your baba-in-law as well. It is not possible. People will drag you as well. You can't be dragging that man and people will be left you aside because that man are not living with you. If you know anything, maybe Baba knows about this case, you can tell us that I'm waiting for it. But you couldn't say anything about it. And you are still dragging him. You say, oh, you need Sarah reporter. I'm ashamed of you, Sowore. I'm ashamed of you. You call yourself a journalist. You call yourself a activist. And you want to be a president. And you are collecting money from those people to say shooting outside, and you are be helping them to post it. This ashamed for you. I'm ashamed for you, honestly. Ṣé tó bá yẹ pé ààrẹ ló jẹ́, títí ẹ gan máa worst ju Tinubu lọ. Ẹni tó bá fẹ́ jàre orílẹ̀-èdè máa ń wà balance ni. Ẹ̀yin ò kí balance nínú nǹkan. Ṣébi tẹ́ ti fẹ́ jẹ ààrẹ lélẹ̀? You cannot even advise that girl. You cannot even advise her to tell her to be calm and cool. But you people are evil. To be supporting evil. Ayé yìí le, ayé yìí ti ta o. Ayé yìí ta o. Ayé yìí ta pa o. Ó ta pa o bí gúgúrú di èṣù. Ayé yìí ta pa o bí gúgúrú di èṣù. Because I don't understand. Títẹ́ni bá ti jáde nìṣòro dé bá yé yín. Ẹ ní nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe tẹ́ni náà nìṣòro ayé yín. Gbogbo yín pátá tẹ́ni ni. Ẹnìkan dẹ́ pò má gogo tèmi lẹ́nu, tó bá wù mí máa sọ, bá wù mí mo lè má sọ̀rọ̀. Bọ̀pẹ́ ẹnìkan máa sọ pé kí n dákẹ́, ẹnìkan máa gbá mi lọ, ẹnìkan máa pò má gogo mi lẹ́nu. Kò lè possible. Ẹ bá flag ẹ̀ dọ́rùn kẹ́ ẹ bá ti kúrò láyé tán kẹ́ ẹ tún flag ẹ̀ dọ́rùn. I always say this, you are the one that make me know that I'm the best in this social media. I'm the only best on this justice for Mohbad. I'm only one. I'm the only best person that is saying the truth. Èmi nìkan mo dúró tán, mo dúró gbangba. Èmi nìkan ni mo dúró tí ò sẹ́nì kankan. Èmi nìkan Tẹ́ní ọmọ ológo ni mo dúró tán. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹjọ́ mi lórí Facebook. Èmi nìkan ni mo dúró tán nínú justice for Mohbad yìí o. Kò sí anybody. Nobody. Torí tí àwọn èèyàn bá wà tí wọ́n bá ń sọ̀rọ̀, ìyẹn túmọ̀ sí wípé bọ̀.
Ìyá Ìbàdàn.
Tó bá jẹ́ pé tó àwọn èèyàn kan wà tí wọ́n tó jẹ́ pé lóòtítọ́ lódodo Ọ̀rọ̀ ẹnu ohun tó ń sọ òótọ́ ni. Àkólódé tẹ́lẹ̀ pé tí n bá ti jáde báyìí, ìdààmú máa ń bá ayé yín. Bí ṣòro ṣe ń gorí ayé yín ló fún gorí ayé yín. Lẹ́bẹ̀rẹ̀ sí ní jókòó tètò mi tẹ́ẹ̀ní jẹ́ káwọn èèyàn gbọ́. Lẹ́mọ̀ dà láàmú, lẹ́mọ̀ flag, lẹ́mọ̀ sóríṣiríṣi, lẹ́mọ̀ sórí burúkú. Sọrí ìwọ tó gbé red sí orí kinní mi o, wàá rí nǹkan tí màá ṣe fún ọ nísìn. Ìwọ tó lọ gbé red sórí kinní yẹn, wàá rí nǹkan tí màá ṣe fún ẹ nísìn. Blocking ni màá sa ẹ sí. Torí kinní yẹn kọ́ mọ̀ lára yín, kẹ́ máa lọ gbé, kẹ́ máa lọ tẹ red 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 sórí show ní show, kẹ́ máa gbé red olórí burúkú sórí page àwọn èèyàn. Ẹ̀yin òpònú játijàti. Ẹ̀yin náà wo nǹkan tí Wùmí post, nǹkan tí Wùmí tún lọ sí. N tó lọ ṣe. Ẹ bá mi wo fídíò, ẹ bá mi wo nǹkan yẹn. N tó náà ni mo gbé síta yẹn tí Sahara Reporter gbé jáde wípé Wùmí o, ó sọ pé bàbá ọkọ òun fẹ́ pa òun. Because of what? Ó ní nísìn, "My life is in danger. My father-in-law people have vowed to kill me." Àwọn your father-in-law, àwọn èèyàn bàbá ọkọ rẹ̀ wo ló fẹ́ pa ẹ́? Gbogbo àwọn ìwà tẹ́, gbogbo àwọn nǹkan tẹ́ ń kọ ẹ̀, ìwọ gangan fúnra ẹ̀ nísìnyí, it's like bíi pé òun dí justice yẹn lọ́wọ́ ni mo rí sí. Bíi pé òun dí justice lọ́wọ́ ni mo rí sí, because nobody tó wà after your life, ta ló tiẹ̀ rí tiẹ̀ rò? Báwọn èèyàn bàbá Mohbad tó bá mọ àwọn tí wọ́n after life ẹ̀, oh, why can't you mention their names? Dárúkọ wọn now. Eh? Let us know their name. Even me, I want to know the people that is after your life. No one see you, no one, kò sẹ́ni tó mọ ibi tó ti wá. Ta ló mọ orúkọ ẹ? Ẹ̀yin wèrè tẹ́ ẹ máa ń tẹ red red sórí show ní show, sọ̀pọ̀nà fẹ́ pa ẹ́ ni. Àjọkẹ́ má ẹ̀ ń ṣépè fún ẹ o. Ẹ padà síbi tẹ́ ẹ ti ń bọ̀ wá. Ẹ máa wá sórí show ní show, ẹ máa máa gbé red, ẹ máa máa tẹ ìtẹ̀kùtẹ̀ sórí show àwọn èèyàn. Wọ́n ń ṣépè fún yín àbọ̀n bá mi dì yín. Ẹ má jẹ́ ń change ẹ̀ fún yín lálẹ́. Mo kàn wá ṣeré ọwọ́ ni o. Mo kàn wá ṣeré ọwọ́, honestly. Mo kàn wá ra bá yín ṣeré, mi ò wá báyàn kankan jà, honestly. Mi ò wá bẹ́ anybody jà. I just come to talk some things. Eh? Now, ṣé ẹ mọ̀ pé àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ ṣáá, ẹ̀yin èèyàn mi? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí Wùwọ́n. Wùwọ́n gbé news jáde pé bàbá ọkọ ń fẹ́ pa òun. Bàbá ọkọ ń lépa ẹ̀mí òun, kò jẹ́ kóun lè súnlé, kò jẹ́ àwọn èèyàn bàbá ọkọ òun wọ́n fẹ́ pa òun. Ẹ dákun, mi mọ àwọn èèyàn bàbá ọkọ ẹ̀ tí wọ́n fẹ́ pa o. Tí àwọn èèyàn bàbá ọkọ ẹ̀ bá wà tán fẹ́ pa ẹ́, èmi ò bá ní kó release evidence ẹ̀ jáde, kó jẹ́ ká mọ àwọn bàbá ọkọ ẹ̀. Bó bá yẹ pé ṣe náà tún pe nọ́mbà rẹ̀, ẹ release ẹ, jẹ́ ká mọ àwọn tó ń pè yín, ká lè ní voice note tí wọ́n lọ́wọ́, káwa náà lè gbọ́ wọn. Ẹlẹ́ẹ̀kẹta, Wùmí, ṣe rí, ìwọ ló mú case ọ̀rọ̀ tó wà nílẹ̀, ìwọ ló fa ọ̀rọ̀ ẹ̀. Ọlọ́run, ìwọ ló dá ọ̀rọ̀ ẹ rú, ìwọ ló dá ọ̀rọ̀ ìmọ́lẹ̀ ọ̀nà ìmọ́lẹ̀ rú. Èmi àdẹ̀ máa ráwọn èèyàn tó jẹ́ pé tẹ́lómi bá wà tó bá jẹ́ pé tó bá ti mọ̀ nípa ohun tó ṣẹlẹ̀, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ wípé só lè pa ọkọ rẹ̀ kó gba police station lọ. Now, as alleged, because kò sí anybody ń bẹ̀, according to ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n níjà ṣẹlẹ̀, àdúrà níjà ṣẹlẹ̀ nínú ilé, àdúrà náà níjà ṣẹlẹ̀ káwọn tó dé show, ìjà ti ṣẹlẹ̀ nínú ilé. That means, ṣé rí, àwọn nǹkan kan wà tí ò kì í yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Tẹ́ bá ṣe ń wọlé, bá mi gbọ́ wọlé, love and like. Ṣé rí, kinní kan wà tí ò yé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn. Ohun tí ò yé yín ni wípé, ṣé rí, nílé ayé yìí, àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ tó jẹ́ wípé kò kì í ṣe àmọ́mọ̀ ṣe. Ẹnìyẹn á ṣe tán, mo kàn ń tẹ́ láti sọ fún yín ni o, ẹnìyẹn á ṣe tán, á máa kábàámọ̀ lé lórí. Ẹlòmíì wà níbi ìbínú. Ṣe rí, ẹni bá rí Wùmí, Wùmí máa ń bínú, kò mọ̀rọ̀ sọ, onínú fùfù.
Onínú wìwìwì ni Wùmí. Tí Wùmí bá ń bínú, ó máa máa ru ní bíi volcano. Tí Wùmí bá ń bínú lọ́wọ́, kò sí nǹkan tí Wùmí ò lè lò. Tí Wùmí bá ń bínú, òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín, ṣé lẹ́ni tó bá máa ń bínú àbíjù, kò sí ọ̀rọ̀ tí ò lè sọ. Bẹ́ẹ̀ nìyẹn bá rí àdá ní ẹ̀gbẹ́, ó lè sá èèyàn pa. Onírú ẹ̀dá tí Wùmí jẹ́. Wùmí ò kì í ṣe àwọn tó jẹ́ pé wọ́n máa ní àmójú kúrò nínú nǹkan tàbáwọn tó máa ní sùúrù nínú nǹkan. Àwọn ẹ̀dá tó pé tán bá ń bínú, wọ́n lè ba nǹkan jẹ́. Onírú Wùmí, tán bá wá ba nǹkan yẹn jẹ́ tán, ojú wọn máa ń wálẹ̀, wọ́n wá máa kábàámọ̀ pé àwọn ṣe. Onírú Wùmí. Wùmí is not innocent. She is not innocent. According to her, ibo lọkọ ẹ̀ wà? Ibo ni ibo? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tí wọ́n fi ń dúró de nọ́ọ̀sì Kútọ́nù? Ibi tó ti ń jẹ̀bi bọ̀ nìyẹn o. Nọ́ọ̀sì tó lọ tó wà ń Kútọ́nù, òun ló ń dúró de nọ́ọ̀sì tó ń bọ̀ tó wà ló lọ Kútọ́nù. Nọ́ọ̀sì tó lọ Kútọ́nù ń lò ń dúró dè. Kò wá sí nọ́ọ̀sì míì mọ́ ní gbogbo Nàìjíríà tó fi jẹ́ wípé lè tó travel yẹn, òun gangan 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 lẹ̀ ń dúró dè. Kí lẹ̀ ń kọ́fà? Hospital tẹ́ ẹ̀ fẹ́ gbé lọ, òun lẹ padà wá gbé lọ. Ẹ̀kẹta, ẹni ẹ gbé lọ sí Pẹ̀rẹ́sì, ẹ kọ́kọ́ gbé lọ sí hospital kan kẹ́ tó gbé lọ sí Pẹ̀rẹ́sì hospital. Pẹ̀rẹ́sì hospital yẹn sọ fún yín pé òkè káti ẹ̀ wá ní hospital àkọ́kọ́ tó lọ́pàá kọ́kọ́ dárúkọ tí wọ́n lẹ́ ẹ gbé lọ tó issue death certificate fún yín. Ìyẹn mi pé kẹ́ ẹ lè fi gbé lọ sí morgue nìyẹn. Ẹ lọ morgue, ẹ tún wá gbé lọ sí Pẹ̀rẹ́sì. Pẹ̀rẹ́sì ní pé kẹ́ ẹ lọ deliver ọmọ yẹn sí morgue, ẹ̀yin gbé lọ sílé sí abẹ́ staircase. According to you, tó olóòbọ̀ kó ẹ jìyà, torí I heard the voice note that you and Ayat and Abu Abel tẹ́ ẹ sọ, mo gbọ́ little bit ń bẹ̀, but mi ní interest nínú ẹ̀ ń tèmi. Now, èèyàn kan ló send ẹ̀ sí mi, but mo kàn nígbà tí mo já kó bẹ́ẹ̀ ni. Now, lórí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, ẹ̀yin ti tèmi, ẹ̀yin ti tẹ́ ní ọmọ ológo, lórí ọ̀rọ̀ tá à ń bá lọ, ẹ bá mi gbọ́wọ́lé love and like and share. Ṣẹ gbọ́? Ẹ bá ń tẹ love, ẹ bá ń like, ẹ bá ń share. Now, ẹni olóòbá Mohbad jìyà pé Abu Ebel náà mọ̀, ó ní ìyà tó bá jẹ́ pọ̀, ṣé àsìkò tó ṣẹ̀ṣẹ̀ wá ń lówó ni wàá lọ pa? Ìgbà tí ó wà nínú oyún, ilé Bella ló gbalé fún yín nílé tó ń gbé. Ilé kan tọkọ ẹsẹ̀ máa gbà, òun náà ló kú sí. Ọ̀rí pọ̀ kú oríire, ọmọ dáadáa, ọmọ dáadáa. Gbàrà tọkọ yóò tọkọ rẹ̀ gbalé tó ṣẹ̀ṣẹ̀ máa ra ilé kan, ó kú dànù lórí ẹ̀, ó tiẹ̀ ti dà. Ẹ béèrè bóyá irú ilé tẹ́ ẹ lọ gbà náà. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwọn ilé kan wà tó jẹ́ wípé wọ́n máa ń gbà lọ́wọ́ onílẹ̀. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ilé míì wà tó jẹ́ pé tẹ́ ẹ bá dé, tí ẹ bá gbalé, ẹ make sure pé ẹ ń gba àdúrà dáadáa nínú ilé tẹ́ ẹ bá gbà. Kódà tó bá jẹ́wọ́ lọ kọ́lé, make sure pé o gba àdúrà dáadáa níbẹ̀. Ẹ wá iyọ̀, ẹ wá candle, ẹ ṣe prayer sí àárín inú ilé, ẹ wá sea salt, tàbí kẹ́ ẹ lọ sétí òkun, kẹ́ ẹ lọ bu omi òkun gangan, omi òkun gangan, ẹ fi fọnú ilé yẹn. Ẹni tí ò bá rómi òkun bù, kó lo sea salt, normal sea salt. Ẹ fi fọ gbogbo inú ilé yẹn. Ẹ wá lemon kẹ́ ẹ fún sínú ẹ̀. Ẹ lọ wá kí náà pé ewé bay leaf, ẹ jó, ẹ jó bay leaf. Lẹ́yìn yẹn, ẹ lọ wá clove, ẹ sókè sómi, ẹ fi clean inú ilé. Ẹ lọ mú cinnamon kẹ́ ẹ fún káàkiri. Kẹ́ ẹ kọ́kọ́ fi kẹ́ ẹ bá ti kọ́kọ́ gbánu ilé yẹn gan tán, kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní sọ pé bóyá ẹ fẹ́ fọ̀. Ẹ kọ́kọ́ fọ́n sí, tó bá wá dijọ́ kẹ́ ẹ kọ́kọ́ fọ́n bay leaf, ẹ kí náà porúkọ rẹ̀, cinnamon, ẹ kọ́kọ́ fọ́n powder yẹn sínú ilé kiri, ẹ fọ́n káàkiri inú ilé. Ó bá wá dijọ́ kejì kẹ́ tó wá clean rẹ̀. Àwọn ilé kan wà tó jẹ́ wípé ẹ̀jẹ̀ lẹ fi wọ́n fi gba ilẹ̀ bòmíì.
Ẹ dẹ̀ mọ Èkó, ilé ìbò, ilẹ̀ ibòmíì wà tó jẹ́ pé ẹ̀jẹ̀ ni wọ́n fi gbabẹ̀, ń pààyàn sórí ilẹ̀ yẹn, ilẹ̀ onílẹ̀ náà gbà tán, pààyàn dànù tán. Ẹ wàá fi tipátipá gba ilẹ̀ lọ́wọ́ onílẹ̀. Ẹni tán wá wá gégùn lé lórí pé gbogbo ẹni tó bá ń gbabẹ̀ máa máa yọ dànù bí ọmọ wọ ni. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ tó ń gbé bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà onínú fùfù nìyí. Ìjà wa máa ṣẹlẹ̀ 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 lẹ́ẹ̀mẹwàá, ẹ máa máa para yín. According to them, they said you fight with Mohbad. Wọ́n ló bá ọkọ ẹ jà. Ó lè má ṣe voluntarily ní nǹkan yẹn ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀, àmọ́ mọ̀ sí níbi ìbínú tó ń bí ni reaction ẹ ti wà nínú ẹ. Let me tell you, Wùmí, o máa ń bí àwọn inú wèrè kan. Èmi gan máa ń bínú bọ̀ tèmi ìbínú kèmí ba nǹkan jẹ́ bí wọ́n ṣe máa ń da nǹkan rú o. Ìbínú tiẹ̀ ti lágbára jù. Ìbínú yẹn ló ṣe tó ò ní sùúrù tó fi lọ pé bàbá ọkọ ẹ tó fi ń gbé ṣépè. Ṣé wo mọ̀ pé tó bá rí bàbá ọkọ ẹ ní ọjọ́ náà tí àdá bá wà wájú ẹ wàá sa? Ó ní tó ṣẹlẹ̀ sí wà àtọkọ ẹ nínú ilé níbi ìjà tó ṣẹlẹ̀ láàrin ìwà àti Mohbad nínú ilé tẹ ní argument tó fi di pé ń ṣe ra yín léṣe. Ìwọ lè má rí ní rí pé bóyá o ṣe kíní because ìbínú ló fi ṣe. Ṣé bá a rí fídíò tó kọ́kọ́ jáde nígbọ̀rọ̀ NDLEA, kí làwọn yẹn ṣe tó lock wọn gbà, tó mú fìlà orí wọn, tó sì tó bẹ̀rẹ̀ sí ní kú mọ́ wọn lórí pàpà? Ṣé wọ́n nìkan ló wà ń bẹ̀? Are you the only one? Are you the only person there? Are you the only person? Are you the only person? Ṣé wọ́n nìkan ló wà ń bẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin géńdé ni wọ́n wà níbẹ̀. Gbogbo àwọn Maisi, gbogbo Sinoriski, gbogbo àwọn C Black, gbogbo wọn pátá yẹn, àyàn nkankan, kódà àwọn Túndé àǹkó, gbogbo wọn náà wà ń bẹ̀. Orígun òyìn tó jọ́kú ẹ̀ gan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo wọn ni wọ́n kún bẹ́ẹ̀ ńgbà náà. Kò sí kankan tó lock, tó taari tó lock ọlọ́pàá. Ṣèyí tó jẹ́ tomboy go lock ọlọ́pàá, kó sí fìlà lórí NDLEA, kó mọ̀ kú mọ́ wọn lórí, kó fọ́ etí wọn pò ó. Wọ́n wá ló ń gbéjọ ọkọ ẹ̀. Ìjọ ọkọ rẹ̀ wo ló ń gbé? Ọkọ wo ló ń gbéjà? Ọkọ sọkọ rẹ̀ ń bẹ́ẹ̀ bí tọ̀ wà. Oníkálukú yín dúró lọ́tọ̀ọ̀tọ̀ ni nà. Ìmọ́lẹ̀ dúró lọ́tọ̀, ìwọ náà wà lọ́tọ̀. So kí ni rọ́ọ̀ṣì táwọn èèyàn máa bá wa pa? Àwa ò fọ́ fúnrọ́ o, àwọn èjẹrọ́ ń bí. Irọ́ òṣì wo lẹ́ ń pa ẹ́? Irọ́ wèrè wo lẹ́ ń pa fáwọn èèyàn pé ó ń gbèjọ ọkọ rẹ̀? Ìjọ ọkọ rẹ̀ wo ló ń gbè? Kò gbèjọ ọkọ rẹ̀ kankan. Ó ja tiẹ̀ normal normal ni. Ìjà tara tiẹ̀ ló gbè, ìjà rẹ̀ ló gbè normal normal. Ìjà bá ń gbọ́ normal normal, bá mi tẹ lọ́ báyìí like àti love. Ó gbèjà ara tiẹ̀ normal normal ni, kò dẹ̀ sí anybody tó ràn. So nìkan ló máa kọ́kọ́ ṣe ni. Ọ̀pọ̀lọpọ̀ wà àwọn ìwà kan wà tó máa ń ṣe, ìbínú ẹ ti le, ó ti le jù. Oníbínú lára, ìbínú yẹn dẹ̀ máa ń kọ̀ sí nǹkan tí ò dáa. Béèyàn bá ti ń bínú jù kò dáa. Ìbínú máa ń ba nǹkan jẹ́, Wùmí. Ìbínú máa ń ba nǹkan jẹ́. Ìbínú ò lówó òun ò wà bí bóná ṣe máa ń pè é. Ẹ ìbínú yẹn ti pọ̀ jù, ìbínú ẹ ti pọ̀ jù. Máa ní sùúrù pẹ̀lú ìbínú. Ìbínú tó bí nìyẹn nígbà tí wà tọkọ ẹ ní issue, tẹ ní ìjà nínú ilé, tẹ ní ìjà nínú ilé, tó ti sáré ń ṣe nǹkan tí ò ṣe, tẹ ti sáré ń bára yín jà, máa gúnra yín ní nǹkan, máa ṣera yín lọ́sẹ̀. Ẹ ti ń ṣera yín lọ́sẹ̀. Ìbínú ló fà náà. Òun náà ló ṣe pẹ̀lú bàbá ọkọ ẹ. Ìjà yẹn náà, ìbínú yẹn, ẹni bá lókì ìbínú ọ̀pọ̀nú ni wọ́n. Ìbínú kan yìí náà ló lò fún bàbá ọkọ ẹ, àbí ìbínú yẹn náà kọ́ ló lò tó fi gbé fóònù tó fi ń lọ pé tó ń fún ní èpè lórí? Ṣé kìí ṣe ìbínú nìyẹn? Ó dìbínú mélòó? Ó dọ̀nà méjì ọ̀tọ̀ lọ NDLEA tó ṣe tó sí fìlà lé wọn lórí. Ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kejì ló pe bàbá ọkọ ẹ yẹn. Tá a bá rí tinú ilé àti rí tìta, o ní láti máa ní sùúrù. Irú nǹkan yẹn tó bá ṣe, ṣé tí mo bá tí wà tí ẹ bá ń jẹ lọ́wọ́, tó o dẹ̀ wò pé eléyìí ti fẹ́ ti kinní kan, sóò ní lè lọ, sóò ò lè ṣe anything sí. That's what ẹ pé ńgbà míì wà tó ẹ pé ẹ gbúdọ̀ máa ní sùúrù lórí àwọn nǹkan kan. Ẹ gbúdọ̀ máa ní sùúrù gidi, torí wípé bẹ́ẹ̀ ọmọ èèyàn bá ń rojọ́, èmi máa ń wẹ̀ ẹlòmíì báyìí pé wẹ́ èmi wà sensible o. Mo dẹ̀ máa ń ronú kí n tó sọ̀rọ̀. Mi ì kàn déédéé jábọ́ pò pọ̀ pọ̀ kí n kàn máa sọ̀rọ̀ bí ẹni tí làákàyè ẹ ti lọ. Èmi déédéé sọ̀rọ̀ bí ẹni tí làákàyè ẹ ti lẹ̀ o. Màá sọ̀rọ̀.
Òwò lè má like ọ̀rọ̀ mi ni, but I will say it. Màá sọ tèmi. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí là ń bá ká? Kí ló dé tó gun lé ayé le tó báyìí? Kí ló dé tó gun le tó yìí? Kí la gbé, kí la jù? Àwa nìkan kọ́ la wà nílé ayé náà. Ìdápọ̀ nílé ayé tó ń lọ, tó lọ jáǹtìrẹrẹ. Kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí oko bàbá ẹ̀ ò ní dìgboro. Gbogbo ala máa kú, gbogbo aládágbádá kú tó bá mọ́. Wọ́n lé ẹgbẹ́ lọ sí hospital, ẹgbẹ́ padà lọ sílé. Ọdẹ ló bọ́kọ ẹ jìyà. Ṣé ìyà tó bọ́kọ yẹn ló ní kẹ́ ẹ lọ tẹ́ sábẹ́ staircase? Kò tiẹ̀ sí pẹ́ pay respect fún. Àbí wò sí, àbí wọ́n kọ́ ló nílé? Ṣé Dàrósà ló nílé? Ìwọ ló nílé. Torí pé ìwọ ló nílé, ìyàwó ló nínú ilé. Àwọn Dàrósà, àwọn àdúrà físítọ̀ náà jẹ́, wọ́n lè mọ bá yín gbélé. Ìwọ lọ láṣẹ nínú ilé ẹ. Wọ́n lọ tẹ́ ọkọ ẹ sábẹ́ staircase. Ṣé ìfẹ́ náà nìyẹn? Sábẹ́ staircase ló yẹ kán gbé sí. Ẹ lè wá bẹ́ẹ̀dì kan, kẹ́ ẹ wọ́ bẹ́ẹ̀dì ẹyọ kan jáde, kẹ́ ẹ gbé bẹ́ẹ̀dì kan wá látòkè, kẹ́ ẹ gbé sílẹ̀, kẹ́ ẹ tẹ́sọ lé lórí, kan tiẹ̀ gbélé lórí. Ẹ wá gbé sílẹ̀ lẹ́pẹ̀pẹ̀ lórí táìsì. Ẹ gbé sórí táìsì. Ẹ gbé yọ̀ sí láyà, ẹ̀ dì ní mú ẹ dì gbogbo ẹ̀. Ṣé mọ́ṣúárì tán ní kán gbé lọ nìyẹn? Ọwọ́ àsunkún òṣì kiri, ọwọ́ lọ nífi ọkọ rẹ, ẹ̀wọ̀n ẹni tó bá lò pọkọ rẹ, ẹni kìíní kan tó bá yẹ pé lọ́wọ́ nínú ẹ̀, ẹnikẹ́ni tó pa á, ẹ̀ tó mọ rẹ̀ bá ti pé 26 years old. Kí ni irú yín ò lè fi búra sáwọn àwọn tán jí olè, àwọn tó jẹ́ pọ́n jólè gan tán máa ń mú gan, tán bá lọ rọ́ọ̀bù bì kan, wọn àpòrọ̀ wọn láwọn ò ṣe ni. Àfìgbà tán bá tọ́jọ̀ wọn, tán bá gbá wọn mú, wọn láwọn ò ṣe ni. Àfìgbà tán bá tọ́jọ̀ wọn dáadáa kan tó lè jẹ́wọ́. Talkless of ẹ̀yin ọmọ ayé, ẹ̀yin black bra, black bra lọmọ láti ilẹ̀. Black bra ní ẹ̀ náà, black bra ní ẹ̀ náà. Gbogbo ilẹ̀ wà nú ẹgbẹ́kẹ́gbẹ́ náà. Ta ni ò mọ ibi tó belong sí? Kò sẹ́ni tí ò mọ ibi tó belong sí náà. Gbogbo yín lẹ wà lẹ́ belong náà. Àbí mi bẹ́ẹ̀ ń bì láti máa bá yín ṣe cover up wèrè kan. Ẹ̀yin tèmi, n tí Wùmí tún gbé dénú lálẹ́ tó láwọn èèyàn bàbá ọkọ òun fẹ́ pa òun. Èmi ò mọ àwọn èèyàn bàbá ọkọ rẹ̀ tó fẹ́ pa. Ìyá Mohbad jáde, ó push ìyá ọkọ ẹ̀ jáde, òun náà sọ wọ́nranwọ̀nran, ó ń san rándanràndan lẹ́nu, ọtún ní bàbá ọkọ ẹ̀ fẹ́ pa ẹ̀. Títàn bá tún wá sọ̀rọ̀ ní ìsìn, ẹ̀ ló tún sọ̀rọ̀. Torí mi ò bẹ́ni tán tiẹ̀ rí tí ẹ̀rù. Question tí wọ́n bi léèrè ló dáhùn ní bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wípé èmi ò dẹ̀ rẹ́ anybody nínú àwọn èèyàn tán tó ń jà fún Mohbad tán tó wá máa sọ pé àwọn ń threatening ẹ̀. Kò sí kankan nu wọn tó ń threatening ẹ̀ mọ́. Tán bá kàn sọ̀rọ̀ normal normal ọ̀rọ̀ lẹ́lòmíì àsọdọ́nà mi ìwó yàn náà. Mi mọ̀ bóyá wọ́n threatening, torí èmi ò rẹ́ni tó ń threatening ẹ̀ life tán náà fẹ́ pa ẹ́. Tó wá di pé kán máa ní kó lọ máa ṣe gbogbo eléyìí tí wọ́n kàn ní pé kó máa ṣe rubbish ni honestly. Gbogbo eléyìí tán ní kó máa ṣe, wọ́n ò tọ́ ẹ, wọ́n advice ẹ dá. Wọ́n advice ẹ now. Ẹ́ wọ́n advice ẹ now. Tó bá yẹ pé wọ́n advice ẹ ni, tó bá yẹ pé wọ́n advice ẹ dáa ni, I swear to God, ohun tó yẹ kán sọ ni pé kó o sọ, because gbogbo tẹ́ ẹ̀ ń sọ jáde nínú ilé àṣẹ ni, àṣẹ ni. Kankan ní yín, gbogbo ẹ̀yin tẹ́ wà níbẹ̀, ìkankanú yín ò wá rí ọ̀rọ̀ kókó sọ. Bó bá béèrè lọ́wọ́ ilé, bó bá béèrè lọ́wọ́ àdúrà, àdúrà lóhùn ò síbẹ̀. Wọ́n béèrè lọ́wọ́ DJ Bami, á lóhùn ò síbẹ̀. Wọ́n béèrè lọ́wọ́ Spending, á lóhùn ò síbẹ̀. Wọ́n pe Lifestyle, ó lóhùn ò síbẹ̀. Bó bá ní Wùmí ẹ̀ Ṣèyí ńkọ́, á lóhùn ò sí nínú ilé. Táwa ló wà níbẹ̀? Ìwọ náà tún ló wà níbẹ̀, olóhùn dáná ìgbére, olóhùn so oúnjẹ, òun so oúnjẹ ń kitchen. You are cooking, you are cooking. Ìwọ náà sí bẹ́ẹ̀. N tó kàn gbọ́ ni yọ́ yọ́ yọ́. Àṣọ tiẹ̀ wà ń bẹ̀ torí according to nurse, nurse ló wà ń bẹ̀. Ìwọ gan ló sọ fún un pé kóun fún ní tetanus injection. You are there. Nọ́ọ̀sì gangan sọ, ó ní wọ́n ló ní pé kóun fún ní tetanus injection. Ó dẹ̀ sọ ní coroner inquest pé you are not there, you are in the kitchen, in upstairs, in downstairs.
The what you hear is that ẹ yọ yé yọ yọ yọ, ó dùn mí, ó dùn mí. Ló wò pé kí ló ń yọ, kí ló ń dùn ẹ́, ló sáré lọbẹ̀, ló bá rí pé lórí wípé ó dẹ̀ pé nọ́ọ̀sì ni. Ìwọ gò mọ̀gbà tí nọ́ọ̀sì dé, o ò dá nọ́ọ̀sì mọ̀, o ò mẹ́nìtì nípa nọ́ọ̀sì. You said it, Wùmí. You said it. Ìwọ ló sọ̀rọ̀ yẹn fúnra lára rẹ, ọmọ Wùmí. Ìwọ ló sọ, kò sẹ́nibọ̀dì tó gbẹnu ẹ sọ, ìwọ ló wí. Ẹnu ara ẹ ló fi sọ pé o ò sí ń bẹ̀. Ìwọ gangan ti purọ́, irọ́ tó pa ní gbogbo ayé fi ń drag ẹ. Ká ló nà tán tí bá fún ẹ láwọn lámbà irọ́ tó jùlẹ̀ tó jẹ́ kémi sì fi dá tí mo fi wò pé ọwọ́ rẹ ò mọ́. One, wọ́n bi ẹ́ léèrè pé bo ló wà, olóòmọ̀ kankan nípa nọ́ọ̀sì. Ìwọ gan tó sọ ó ní ọwọ́ tí ó gba kinní sí gan pé kò sí nǹkan kan, pé kò yẹ ṣe nǹkan téèyàn lè lọ sí hospital, pé ọwọ́ tíntínní ni. That means nǹkan yẹn kọ́ ló nǹkan kò ṣe láti ṣó wálé. Torí tó bá yẹ pé nǹkan ṣe láti ṣó wálé, ìwọ gan fúnra ẹ máa sọ pé ah, ìjà tó ṣẹlẹ̀ ní ṣó yẹn o, ó pọ̀. Ìwọ go sọ wípé jà ṣẹlẹ̀, o sọ pé wọ́n ṣera wọn léṣe ní ṣó náà. O ní wọ́n ò ní Mohbad wound ní ṣó. O sọ pé Prime Boy nà ní ṣó. O ní Mohbad fọwọ́ gbá gíláàsì ní ṣó. Ibo wá ni wound yẹn ti wá? Ẹ mọ̀ ibo ni wound ti wá? You don't know. Do you know? You don't know. Ẹ o mọ ibi tí wound yẹn ti wá níwọ fúnra ẹ nìyẹn. O mọ ibi tí wound ti wá. Báwo ni wound ṣe wáyé? You don't know. Eh? You don't know. Ara àwọn ọ̀rọ̀ tá a máa ń sọ nìyẹn. Tó bá yẹ pé ẹjọ́ lóòótọ́ ni, ọ̀rọ̀ yín máa kò bọ̀tò òpùrọ́ ni yín, ọ̀rọ̀ yín ò kò. Oníkálukú yín kàn ń wí tiẹ̀ bala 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 abúlábà lẹ́ ń sọ jáde lẹ́nu, ọ̀rọ̀ yín ò kò. Ẹlẹ́ẹ̀kejì tó tún sọ, olóòsí nílé, olóòsí níbẹ̀, onínú kíchìn ló wà nísàlẹ̀. O ò mọ̀gbà tí wọ́n pe nọ́ọ̀sì gan dé, o ò dá nọ́ọ̀sì mọ̀, ìwọ kọ́ ló pe nọ́ọ̀sì. Ohun tó kàn gbọ́ nísàlẹ̀ ni pé yé yé yọ yọ yọ, ó ń dùn mí, ó ń dùn mí. Nìwọ́ wò pé akí ló ń dùn ẹ́ lórí pé nọ́ọ̀sì ni, pé o ò sí mẹ́ngbà tí wọ́n ń jẹ́ tiẹ̀. Ó dẹ̀ rí wípé ó bẹ̀rẹ̀ sí ní bí o ṣe kinní kan lẹ pé ọtún ló pe Dàrósà gan ni pẹ̀lú pé kí Dàrósà wà according to ohun tí wọ́n kọ síta. Why? Àwọn ọ̀rọ̀ kan wà tó o ti pa Wùmí. Àwọn ọ̀rọ̀ yẹn ló ń ṣe okùnfà gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, because wọ́n go straight. Ó wà straight. Ká ló wà straight forward ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Kó o tiẹ̀ mọ ohun tó fẹ́ sọ gan, ah, lóòótọ́ máa ní kódà gan kó o tiẹ̀ fẹ́ parọ́. Lóòótọ́ ni ìgbà tó nǹkan ó lọ, a lọ ṣó lóòótọ́, nǹkan dẹ̀ ṣe ní ṣó, ìjà ṣẹlẹ̀ ní ṣó, a dẹ̀ délé, mo rí i pé ọwọ́ ẹ̀ ti ń wà swelling up. Mo bá bàbá báyìí ló ṣẹlẹ̀, a dẹ̀ pé nurse, so nurse dẹ̀ wá treat ẹ̀ láti bẹ̀ lọ. Nǹkan báyìí ṣe, kì í ṣe pé mo wà ń sàlẹ̀, mò ń dáná, mo wá ń gbọ́ yọ́ yọ́ yọ́. Ó mọ̀ pé ó ń parọ́. Nínú coroner inquest kan yìí náà, wọ́n bi é léèrè torí ìyá akọ̀rẹ́ arìndìn yẹn, Imbẹ́sáì, Imbọ́sẹ̀, torí bọ́sẹ̀ ló kọ rẹ̀, mo wá sọ di Imbẹ́sáì, Imbọ́sẹ̀, Imbẹ́sáì yẹn. Ó ní àwọn tó pa Ìmọ́lẹ̀, ó ní ṣé wàá dárúkọ wọn. Àwa ò mẹ́ni tó pa á la ṣe ń béèrè lọ́wọ́ rẹ̀, Wùmí. Wọ́n ní torí ìyá Mohbad ní kán bá ń wá Sam Larry àti Naira Marley. Naira Marley ti wà ní Nàìjíríà láti October. Kí ló dé tí ìyá Mohbad dákẹ́? Ìwọ náà sọ pé they have killed him, they have taken him away from me. Who are they? Let us know the people. We don't know who killed him. We don't know who kpai Mohbad. That is why we are dragging you, we are be asking you. Because you said it on your post that they have taken it away from me. They have killed him. Who are they?
Who are those people that you are talking about? We don't know the person. We want to know. Tell us the person, let us drag the person. Because a ṣe amọ̀nà àti inú ìgbìmọ̀ kára wọn bí bóun náà ṣe ń pè. Ìyá ọkọ ẹ̀ tó dẹ̀ ní kán bá mú Naira Marley. Naira Marley ti dé kíré tó dákẹ́ pin tí ò sọ̀rọ̀ mọ́. Ó ní Naira Marley ló pa. Then kó lọ kó pe, ó yẹ kó sì continue tó bá yẹ pé truly ó need the justice. Ṣé kò yẹ kó máa sunkún Naira Marley látijọ́ ẹ̀, ká sì máa gbọ́ Naira Marley? Kàkà bẹ́ẹ̀, ọkọ rẹ̀ ló ń drag. Sẹ́yìn tẹ̀ wá ń wá justice nìyẹn. Ṣé bí Sam Larry, Naira Marley ló yẹ kí ìyá ọkọ ẹ̀ máa drag, àtiwọ́ tó ní wọ́n ti already bullied him, wọ́n ti pa kó tó kú. Ìmọ́lẹ̀ ti kú kó tó wá di kó kú yìí. Ikú olórí burúkú yín wo ló kú? Ẹni tó kú tẹ́ ẹ ló kú ń ló lọ UK. Yes, depression lè wà lára ẹ̀, ó lè ní fear lára, ìyẹn ò kò tí ì kú. Irú èmi ní ìsìnkú èèyàn kan wá máa sọ pé òkú lèmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀. Ṣé mi ti kú? Ṣé mi ò ní fear lára? Àbó rí mi pẹ̀lú èèyàn rí? Ẹ rí mi kí n mọ báyàn ṣe? Mi ì ta síyàn bí mo ṣe wà, mi ì báyàn ṣe. Social media ni mo fi ń báyàn sọ̀rọ̀, mi ì ta síyàn. Ṣé mi ti kú? Mi ò tí ì kú o. Condition ni. Èèyàn ò dẹ̀ lè sọ pé òun dá wà kó ní fear, kó má trust èèyàn, kẹwàá lẹ́nìyẹn ti kú. Kó má trust anybody, kó nǹkan má trust ara rẹ̀, kó ní ẹ kí ní porúkọ rẹ̀, kó ní fear lára, kó ní trauma lára. Kẹwàá lẹ́ni tó ní trauma ó ti kú. Ẹni tó ti wọ̀ traumatized already, kẹ́ ló ti kú. Tó ní depression bíi tí wọ́n ṣe fún Wùmí yẹn, Mohbad yẹn, depression Mohbad ò mí ìpò ti kú. Ìrònú ni pé ẹni bá ní depression kẹ́ ló ti kú. Èmi ò ní depression torí mi ò depress. Ẹni bá depression kiri bẹ́ẹ̀ mi ṣe rí. Yes, but I have trauma. Confam ni, mo ní trauma. I have emotional trauma tó kì í. Mohbad tẹ́ ń wò yẹn ní ó ní emotional trauma, ó ní emotional heart gan pẹ̀lú broken heart tó ní agbára through you. Eléyìí tí wọ́n gan ṣe fún pọ̀. Ó ní emotional trauma. Trauma tó wà lára Mohbad ń ló fa tí ò fi trust èèyàn, tó fi ní fear. Tó bá wà láàrin èèyàn, máa rò pé ó máa máa wò yẹn. Tó bá rí èmi fúnra mi, mo máa ń wà comfortable, but torí wípé mo ní intelligent, tí n bá wà pẹ̀lú èèyàn, o ò lè mọ̀ bóyá nǹkan ṣe mí, because mi ò ní jẹ́ kẹ́ mọ̀ pé nǹkan ṣe mí. But láàrin yín yẹn, ẹ máa mọ̀ pé mi ò ní dúró. Bí n bá ṣe ń lọ, màmá mi ní dúró lójú kan. Kò sí anywhere tí mo lè wà, mi ì dúró lójú kan. Bí bá ṣe ń wọ ẹ̀gbẹ́ ní mọ̀ wọ̀ tún ní mọ̀ wò sí. Ìwọ gan máa wò o lè má mọ̀. Mo lè dédé gbé fóònù mi tẹ́ ẹ máa rò pé mò ń kọ̀. Mi ì call èèyàn. Màá máa rìn lọ, màá máa rìn bọ̀ ni. Ẹ rò pé call ni, mi ì call, because mò ń wọ̀ tún wò sí ni mo fi ń ṣe, mo fi ọ̀tún tí mò ń wọ̀, ẹ̀tì tí mò ń wọ̀, dúró tí mò ń rìn kiri, mo fi ń ṣe ìwádìí ara mi ni. Mo fi ń wádìí láti fi protect ara mi tí àlà mi bá wà níbi tí mo wà. Tí èèyàn bá ń bọ̀, tí n bá wò pé bóyá ọmọ Nàìjíríà ni, mo lè gbójú mi síbòmí tàbí kí n gbójú sẹ́gbà tàbí kí n yí bá tán. Ìgbà yẹn gan máa yọ fóònù tí máa máa call. That's why tí mi fi ń rìn kiri, mi ń rìn ká bí ìgbóná. Tí n bá ń lọ bìkan, ibi tí n bá ń lọ, máa lọ bẹ̀ sún, máa dẹ̀ padà sá. Mi ń rìn ká. So kẹwàá lẹ́ni tó ní fear yẹn, kẹwàá ló ti kú. Ẹni tó kú ń ló lọ UK, ló lọ kọrin. Ẹni tó kú ń la rí ní ṣó Ìkòròdú o, torí ẹni ló ti kú de kú o. A rí tó ń rẹ́rìn, tó ń bá àwọn èèyàn ṣeré ń bẹ́ o. A rí tó kọrin ní Italy o. Bàbá tiẹ̀ ní gbogbo orin tó ti kọ látijọ́. Arélè tó kọ ní ó kú ọ̀la bọ́túnla tó máa kú yẹn o, tẹ́ máa pàjẹ́ dànù. Arórin tó kọ o. A rí bó ṣe mújó o. Mi ò dẹ̀ fẹ́ wọ ṣù yìí o. Gbogbo alárí bó ṣe ṣe. A rí pẹ̀lú àwọn Cubana o. "Don't fuck with niggas." Bó ṣe "Don't fuck with niggas." Tó ṣe sáyìn àké báyìí. Ẹ́ tó ṣe sáyìn ayé. Tó ṣe sáyìn ayé, àwọn ọmọ ayé ayé tó ṣe sáyìn wọn àké. Sáyìn ẹ̀yìn bra, ẹ̀yìn bra. Ẹ́ sẹ́ni tó ti kú nìyẹn ń ló rẹ́rìn tó ń ṣeré láàrin àwọn èèyàn yẹn. Ẹni tó ti kú ń ló kọrin ní ṣò tó neat báwọn, tí ò ṣe mistake orin tó ń kọ. Ó dẹ̀ ti kú, Wùmí, ó dẹ̀ ló ti kú. Yes, ìrònú wà lára ìkà tán ti ṣe fún bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bọ̀ kò mí ìpò ti kú. Ìyí tí wọ́n gangan fún tó o bá múnú ẹ̀ dùn nínú ilé, kò ní rí bẹ́ẹ̀ fún.
But ìwọ gángan fún níṣòro tó ju ìṣòro lọ. Ẹbí ẹ àtẹbí tiẹ̀, ìṣòro nìyí. Ẹ̀yin ẹbí ẹ, ìyá ẹ, bàbá ẹ, ẹ̀gbọ́n, àbúrò, ìwọ. Torí tí family bá ní ọkọ lára tàbí ìyàwó lára, ìyàwó tàbọ́kọ ló lè mú inú ẹnì partner, ló lè mú inú ara wọn dùn. Torí nígbà tí ẹbí bá ń fún ní ogun, tí ara ń fún lógun, tí iṣẹ́ ń fún lógun, bọ̀tẹ́ni tó ní nínú ilé tó bá ń dùn nínú, n tó ń rí ń tà yẹn, ìṣòro tó ń bá bọ̀ yẹn, á tún jẹ́ kọ́kàn rẹ̀ balẹ̀. Ṣùgbọ́n nígbà tí ogun tínú ilé bá ju tìta lọ, ogun nínú ilé ju tìta lọ fún Mohbad, ló fi sọ wípé òun máa ń jẹ́ kóun sick bíi malaria, torí pé ó nífẹ̀ẹ́ àníjù, ìfẹ́ àfẹ́jù ni. Mo fẹ́ kẹ́ ẹ lọ wo fídíò Weekend. Mohbad ṣe fídíò Weekend. Fídíò yẹn nítumọ̀ o. Mo ń tẹnumọ́ orin yẹn. Ó ṣe fídíò yẹn níbi tí ó ti ń kọrin. Ìmọ́lẹ̀ wá wọ inú ilé, ó wá fi ẹ̀yìn lé orí bẹ́ẹ̀dì nínú fídíò yẹn. Ó fi ẹ̀yìn lé orí bẹ́ẹ̀dì. Àwọn boys mẹ́rin kan wá wọnú ilé, wọ́n bẹ̀rẹ̀ sí ní nà, wọ́n lù ú nínú orin Weekend tó kọ yẹn ni o. Wọ́n wá lù yẹn, fídíò Weekend tó release yẹn, wọ́n wá nà án, wọ́n lù ú, wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹ̀ mọ́lẹ̀. Ó ti jáde, ló ti wọlé, ó ti tired, ó kàn jókòó sí orí bẹ́ẹ̀dì ni. Ó wá fẹ̀yìn lélẹ̀, ó wá ṣe báyìí. Ó kọ́kọ́ ṣe, mo kọ́kọ́ fọwọ́ra jú, ó wá ṣe báyìí, ó ṣe báyìí, ó wá fẹ̀yìn lélẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó wá fi ẹ̀yìn lélẹ̀. Ẹ bá ń gbọ́wọ́lé love àti like. Ó wá fi ẹ̀yìn lélẹ̀. So bó ṣe wá fẹ̀yìn lélẹ̀ yẹn, bọ́mọ yẹn ti fẹ̀yìn lélẹ̀ yẹn, àwọn bóyá ó ti wá ń sùn lọ sórí ibi tó wà yẹn, bó dẹ̀ ń ronú ni. Báwọn guys kan wọ́n ṣe display rẹ̀ ni mò ń sọ yẹn o. Ẹ̀yin ní ẹ lọ wo orin, ó wà lórí TikTok, ẹ lọ wò. Báwọn guys yẹn ṣe wọnú ilé nìyẹn, àwọn mẹ́rin, bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní lù nìyẹn. Wọ́n nà án, wọ́n nà án, bẹ́ẹ̀ ni wọ́n ń tẹ̀ mọ́lẹ̀ báyìí nínú fídíò yẹn. Wọ́n ń tẹ̀ mọ́lẹ̀, wọ́n ń tẹ̀ mọ́lẹ̀ nínú fídíò yẹn. Weekend, ó wà lórí kíní ẹ̀ TikTok ẹ̀ náà, ó wà lórí mobile TikTok, ẹ lọ wo bẹ̀. Weekend lórí orin tó fi kọ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹ̀ mọ́lẹ̀, wọ́n ń tẹ̀ ṣà ṣà ṣà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹ̀ mọ́lẹ̀, wọ́n fi bàtà jọ níkùn, jọ ní gbogbo ẹ̀, wọ́n lù ú tí tó fi kú nínú fídíò yẹn. Wọ́n wá lọ gbé jù ní sínú gbòòbì kan, wọ́n lọ gbé jù ní síbì kan. Wọ́n ti la ọkàn ẹ̀ bí, wọ́n ti yọ ọkàn ẹ̀, ọkàn ẹ̀ yẹn wọ́n wá yọ ọ́ lé lọ́wọ́. Ṣe bó o nífẹ̀ẹ́ ni? Ìfẹ́ tó o níyẹn láti yọ lé ẹ lọ́wọ́ yẹn, love yẹn, heart ẹ ló wà lọ́wọ́ ẹ̀ yẹn. Wọ́n wá la ọkàn ẹ̀, wọ́n la inú ẹ̀ báyìí, ọkàn ẹ̀ yẹn wọ́n wá fi lé lọ́wọ́. Ó wá jí padà. Jíjí tó wá jí padà báyìí, ibẹ̀ ló ti sojú báyìí, ìmọ́lẹ̀ kan tàn ní. Ẹ rò pé kò ní meaning ni? Ọmọ yẹn jẹ́ kó yé yín pé orin Weekend ní meaning. Weekend orin yẹn ó ní meaning. Yes, that Weekend song, it has a meaning, a lot of meaning. Orin Weekend yẹn, òun gangan ní ìmọ́lẹ̀. Toró sọ nínú interview yẹn, ó láwọn, ó ní, "Let me show you the light, let me show you the light is." Jẹ́ kí n fi ìmọ́lẹ̀ hàn yín. Gbogbo tí ó ṣókùnkùn sóhun tipẹ́, gbogbo tó ti ń jìyà bọ̀ fún tipẹ́tipẹ́, ó lásìkò tó máa sí ẹ̀ light ẹ̀ ní. Ó sọ nínú interview tó ṣe ní December 22 tó ṣe, ó ní òun rí orin yẹn nírí pé gbogbo tó ti ń go through tipẹ́, àsìkò dé láti ṣí ẹ̀ light. Ó ní ó ní meaning, orin yẹn ó ní meaning pé àsìkò ti tónú láti ṣe, pásìkò tó máa kọ́ nìyẹn. Ṣe rò pé ó gọ̀ ni? Tá a bá dẹ̀ wá wò dáadáa, ìmọ́lẹ̀ lọ show. According to that video ni mo fi ní èmèrè ní ìmọ́lẹ̀. N tó sọ, n tó ṣe, òun dẹ̀ ló fi kú. Wọ́n na ìmọ́lẹ̀ pa nínú ilé ni. Bẹ́ẹ̀ ni wọ́n lù ú ni, wọ́n nà án. Ẹ jẹ́ kí n láyé yín, kí n là hàn yín ní bàtà ń ké ló tù fẹ́. Ẹ bá ń gbọ́wọ́lé love and like, kẹ́ bá ń share. Now, nínú fídíò yẹn, according to bí mo ṣe sọ fún pé wọ́n ń tẹ̀ mọ́lẹ̀, wọ́n ń jọ mọ́lẹ̀, wọ́n ń jọ ní, ó ti lọ lọ. Ẹ mọ̀ bí gbà téèyàn bá lọ kọrin, ó ṣe máa ń making money every weekend, me I no dey see them.
Ta ló rí wọn? Àwọn gan ò lè sọ pé kó pọ̀kẹ́ o. Making money every weekend, me I no dey see them. Ọmọ yẹn wá wọlé, ó ti ṣiṣẹ́ lọ weekend rẹ̀, ó wá dé, ó fẹ̀yìn lé bẹ́ẹ̀dì. Báwọn guys mẹ́rin yẹn ṣe wọlé nù, wọ́n dẹ̀ lù. Ẹ jẹ́ ká wá fi jọ́ọ̀jì ní tó ṣẹlẹ̀. Ìmọ́lẹ̀ lọ show ní Sátidé, ní Sunday to Monday. Wọ́n dé lóru ọjọ́ Monday. Orí bẹ́ẹ̀dì lẹ́ ló wà bí tí nǹkan ti ń ṣe bọ̀. Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn? Ẹ jẹ́ kí n wá jọ́ọ̀jì àwọn èèyàn mẹ́rin tí ọmọ yẹn fi ṣe fídíò. Àwọn èèyàn mẹ́rin ló na Mohbad nínú fídíò yẹn tí wọ́n yọ ọkàn ẹ̀ lé lọ́wọ́, tí wọ́n lọ gbé jùnú, wọ́n lọ gbé jùnú síbì kan. Ibi tí wọ́n á gbé jùnú sí yẹn, ọkàn rẹ̀ ó wá yọ ọkàn ẹ̀ lọ́wọ́. Gbogbo ìlú mìtìtì. Láti ibẹ̀ lọ, ibẹ̀ ni ìmọ́lẹ̀ ti ń tàn. Ìmọ́lẹ̀ yẹn wá mọ́lẹ̀ gan. Ó ń jẹ́ kó yé yín pé ìmọ́lẹ̀ ni orin yẹn. Now, nínú fídíò, nínú ohun tó ṣẹlẹ̀ sí ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ lọ show ní ọjọ́ Sunday to Monday. Ó wọ ilé. According to them, ní Monday yẹn, ó wà òkè ní Monday. According to Lifestyle, ó lóun jáde ní ọjọ́ Monday, òun lọ, ó lóun rí ní nǹkan bíi 2 o'clock, 2 p.m. ní ọ̀sán, tó ń fẹ́ lọ sílé láti lọ mú nǹkan. Definitely after 2 p.m. yẹn, ó ní nǹkan ṣe Mohbad. After 2 p.m. yẹn ní nǹkan ṣe tọ́nà ní DJ Bami ló ń bá nu ẹ̀jẹ̀ tó wà níbi ọwọ́ ẹ̀. Bí after 2 yẹn àbí bíi 2 to 3 yẹn làwọn nǹkan kan ti ń ṣẹlẹ̀ síbọ̀. According to Prime Boy, ó lóun pe Lifestyle ní nǹkan bíi one something lọ́sàn-án wípé òun bọ̀ wá gbé báàgì o, nígbà tí Wùmí ní pé kó má ti wà. Òun ti pe Wùmí, Wùmí ní kó má ti wà. Definitely nǹkan ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n wá bá yín, ẹ jẹ́ kí n sún yín síwájú. Prime Boy ló ń pe mo pe Wùmí ní ọjọ́ Monday. Wùmí ní, "Don't come now." Yes. Ìyá Mohbad ló ń pe Wùmí ní ọjọ́, ó ló ń pe Mohbad ní ọjọ́ Monday, nọ́mbà rẹ̀ lọ. Ó pe Wùmí, ó ní nọ́mbà àwọn ò lọ. Ìgbà tó wá dọ̀tún, òun lòun tún pè wọ́n padà lọ́sàn-án. Òun lòun tún pè wọ́n padà ní nǹkan bíi after 12 lòun pè wọ́n padà. Yes or no? Ìgbà tó ń wá pè wọ́n padà ní ọjọ́ Monday yẹn, wọ́n wá ní kò sí wàhálà. Ibẹ̀ ló ti ń béèrè question. Òun ọkọ ẹ̀ kíní kan ẹ, mummy, ṣe gbọ́ nǹkan ni? Ó ní rárá, òun ò gbọ́ nǹkan kan. Ṣé nǹkan ṣẹlẹ̀ ni? Kò sí nǹkan kan. Òun lọ síbi ṣọ́ọ̀bù wèrè tán náà gbà fóun. Ibẹ̀ ni mo Wùmí ti pè ń padà pé mọ́mí, mummy, ọlọ́mọ mọ̀ jẹ́ kó ń rí kú ọmọ, ọlọ́mọ jẹ́ kó rí kú ọmọ, ọlọ́mọ jẹ́ kó ń rí kú ọkọ ní ọjọ́ Monday. Monday, Lifestyle, Prime Boy ní òun pe ìyá Mohbad ní ọ̀sán. Ó lóun pe ìyá Mohbad, ìyá Mohbad lóun pe Wùmí padà ní nǹkan bíi after 12, nọ́mbà wọn ti lọ. Wùmí wá pè ń padà ní ọjọ́ Monday yẹn náà wípé nǹkan báyìí ṣẹlẹ̀. So now Prime Boy ló ń bọ̀, wọ́n ní, "Don't come now." Ṣé nǹkan ti ń ṣẹlẹ̀ nígbà tí Prime Boy ló ń fẹ́ wá? "Don't come now." Now Lifestyle, Prime Boy ló ń pe Lifestyle ní ọjọ́ Monday. Lifestyle yẹn ń lòún wá kọ̀, ló wá ní òkè mo ti dá báàgì yẹn mọ̀, kó má worry nǹkan kan bẹ́ẹ̀ yẹn, kó wá gbà, but òun ò sí nínú ilé yẹn. Ìyẹn mi pé after 2 ní Prime Boy kúrò ní Lifestyle ti kúrò ńbẹ̀. According to bó ṣe sọ, ó ti kúrò ńbẹ̀ nìkan bí aago 2 ọ̀sán. Bí wágò kan ni ó ti pé ní Prime Boy pé Lifestyle bí 1:30 nǹkan kan. Ìyẹn ti lóun ò sí níbẹ̀. 1:30 ló lóun pe Lifestyle. Lifestyle wá ní òun ò sí níbẹ̀. Bóyá 1:30 àbí nǹkan kan ni ló pé. Now kò sí bí ó ló wá fún ní nọ́mbà ẹlòmíì ní Prime Boy fi lọ bẹ̀. Gbà tí Prime Boy débẹ̀, ó ní kò rí Mohbad, kò rí Wùmí, kò rí anybody ju àwọn tó ń gbá table tennis lọ. Ibo ni Mohbad wà ní ọjọ́ Monday yẹn? Ibo ni Wùmí wà ní ọjọ́ Monday yẹn? Ó lóun kàn ra àwọn tí wọn àwọn méjì àbí nǹkan kan tó ń gbá table tennis nígbà táwọn yẹn débẹ̀. Ibo ni ìmọ́lẹ̀ wà níjọ́ Monday? Ṣé torí ó ti padà pé ìyá Mohbad padà pé nǹkan ti ń ṣẹlẹ̀ o ní ọjọ́ ìyẹn mi pé nǹkan ti ń ṣẹlẹ̀ ní ọjọ́ Monday yẹn, òun ló fi lè lo ọ̀rọ̀ pé "Don't come now" fún Prime Boy, pé "Don't come now," torí ìyá lòun ò rí wọn pè. Báwo ni Prime Boy ṣe wá rí Wùmí pè, tó ṣe rí Wùmí chat ní ọjọ́ Monday, tí ìyá dẹ̀ lòun ò rí wọn pè?
Òun wá pè wọ́n padà, nọ́mbà wọn ti lọ. Torí mo wo chat Prime Boy yẹn náà, ọwọ́ ọ̀sán nìkan bí 1:30 ni ní ìkejì tí Wùmí fi ń reply pé "Don't come now." Ṣé ká sọ pọ́jọ́ Monday ní nǹkan ti ṣẹlẹ̀ sí? Now, according to them, Mohbad lọ ṣó délé, ó sùn sórí bẹ́ẹ̀dì. Àwọn wo náà na Mohbad nínú ilé tí wọ́n nà, tí wọ́n tẹ̀ ẹ́ gbígbà pé òun àtẹ̀yàn jọ ń jà, wọ́n wá dọ́wọ́ jọ lù ú, wọ́n nà án títí wọ́n fi pẹ̀mí lẹ́nu ẹ̀. Wọ́n wá gbẹ̀mí lẹ́nu ẹ̀ tán, wọ́n lọ gbé jù sẹ́gbẹ̀bì kan, ẹgbẹ́bì kan náà lábẹ́ staircase tán lọ gbé jù nù sí, tí wọ́n yọ ọ̀kan lára ẹ̀. Now, àwọn mẹ́rin wo tí Mohbad fi ṣe show? Ó fi àwọn mẹ́rin kan ṣe show. Bí ìgbà tí èèyàn bá sùn tó lálàá, bí ìgbà tí èèyàn bá sùn tó lọ show, tó dé, tó wá lálàá, tí ó wá rí vision pé wọ́n nà wọ́n pa á. Bí ìgbà tí èèyàn bá sùn látọjú àlá yẹn, wọ́n pa wọ́n dẹ̀ lọ gbé jù síbì kan. Bẹ́ẹ̀ ló ṣe rí. Now, wọ́n wá na Ìmọ́lẹ̀ ní ojú ayé. Àwọn mẹ́rin wo náà involve? Torí àwọn mẹ́rin náà involve nínú fídíò tí Mohbad ṣe fún nínú bó ṣe ṣe weekend, orí weekend yẹn. DJ Bami, torí tẹ bá wo àwọn tó ṣe fídíò yẹn, bọ̀bọ́ kan wà nínú fídíò tí Mohbad ṣe, ó ṣe dread, ó ṣe ìkan ṣe dread, ìkan ṣe ó dá irun. DJ Bami ló dá irun gold. Àwọn mẹ́rin wo náà involve bẹ́ẹ̀? DJ Bami, Darosa, Àdúrà àti Ade West. That is four boy, four boy. Nínú fídíò tí Ìmọ́lẹ̀ ṣe nínú weekend orin tó ṣe, tó ti ṣe gbogbo display bí ó ṣe dé láti ibi iṣẹ́ tó wọlé, tó dé láti show tó wọlé, tó sùn sórí bẹ́ẹ̀dì, tán dẹ̀ wá bá nínú ilé yẹn, tán dẹ̀ ná pamọ́ bẹ́ẹ̀. Àwọn mẹ́rin náà ni, àwọn mẹ́rin náà dẹ̀ náà involve nínú ọ̀rọ̀ Mohbad. Àwọn mẹ́ta ni wọ́n wà lẹ́yìn. Ade West, ẹ ń gbọ́ o, Ade West, Àdúrà àti Darosa. Now, èèyàn kẹrin iná ló wà nílé tó ń bá wọn nu ẹ̀jẹ̀, òun ni DJ Bami. Ó jẹ́ four. Àwọn mẹ́rin náà dẹ̀ ni ó sọ nínú fídíò rẹ̀ wípé wọ́n na òun lánàá pa, kan yọ ọ̀kan lé òun lọ́wọ́. Ṣé ti wá rí wípé ọmọ yẹn rí n tó ṣẹlẹ̀, n tó ṣẹlẹ̀ gangan ló wá padà ṣẹlẹ̀ lójú ayé, páwọn mẹ́rin náà nà pa. Wọ́n sì wá sọ lady kan tó ń jó níwájú ẹ̀. Ta ni lady yẹn? Is Wùmí. Wùmí lẹni tó wá padà sọ níwájú ẹ̀. Bọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n nà níbi tán gbèjù sí yẹn, lẹ́yìn ìgbà tí wọ́n pa tán ni ìmọ́lẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá ń tàn sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ lọ wo fídíò yẹn bó ṣe ṣe ní ọkàn yẹn wà lọ́wọ́ ẹ̀ wá ṣe báyìí, ìmọ́lẹ̀ yẹn wá pọ̀ báyìí, ìmọ́lẹ̀ yẹn wá tàn. Pé ìyẹn mi pé lẹ́yìn ikú ìmọ́lẹ̀ máa tàn sí tó pọ̀. Bọ̀ tó orin tó ń kọ fún weekend yìí o, ń ló máa tan ìmọ́lẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan fẹ́ni tó bá wù kó gbọ́ àtẹni tí ò bá fẹ́ gbọ́. Orin weekend yẹn, ẹ lọ fetí yín gbọ́, gangan ní ìṣòro ikú tó pa. Ó mọ ohun tó ṣẹlẹ̀, ikú ọmọ ló kú. Àwọn mẹ́rin tán involve nínú ẹnu nínú fídíò tó ṣe fúnra rẹ̀, tó ń lóun ṣe fídíò jáde páwọn mẹ́rin náà. Ok, orin tó kọ, kí ló bá pé bóyá irú shoot tó ṣe nínú irú display tó display nínú ẹ̀ pé ó sùn sórí bẹ́ẹ̀dì, àwọn mẹ́rin kan wá wọlé, wọ́n wá nà, wọ́n ń tẹ̀ mọ́lẹ̀, wọ́n tẹ̀rí tẹ́ tẹ́ pa, wọ́n lù ú, wọ́n ṣe ń jàn ní bàtà náà, ń fọ́ lórí náà, ń jan bàtà mọ́ lórí náà nà, wọ́n lù ú gan títí tó fi kú. Kí nìyẹn mì? Ìyẹn mì pé wọ́n nà nígbà tó dé láti ibi iṣẹ́ tó kọrin yẹn tán, nítorí orin àṣírí yẹn tó tú, wọ́n wá nà torí orin tó ń kọ nìyẹn lọ́wọ́. Wọ́n dẹ̀ wọlé, wọ́n dẹ̀ nà, wọ́n dẹ̀ pa á, wọ́n wá lọ gbé jù ní sínú gbòbí kan. Sẹ́nu gbóná kọ́ níbi tán lọ sí síngbẹ̀rígbẹ̀. Bọ̀ lẹ́yìn ìgbà yẹn wá ń kọ́, ó wá, ẹ tún máa wo fídíò yẹn o. Nígbà tán jù sínú igbó tán, ó wá jíǹde padà. Ìgbà tó wá jíǹde yẹn làwọn ìmọ́lẹ̀ ẹsẹ̀ wá ń tàn sí nǹkan. Ókè, wọ́n ti lọ gbé jù ní sínú igbó. Ibi tán lọ gbé jù ní sí, ó ní inú gbẹ̀rígbẹ̀ tán lọ sí sí. Wọ́n wá padà lọ wú dìde padà. Nígbà tí wọ́n wá wú jáde tán, àwọn ìmọ́lẹ̀ wá ń tàn sí. Lẹ́yìn yẹn la wá rí ẹ̀jẹ̀ pé wọ́n na ọmọ ẹ̀ pa mọ́ bíi ni wọ́n sin láàyè ni, ẹ̀jẹ̀ wá ń tàn sínú pósí. Ààrẹ jẹ́ aróríṣiríṣi many many things. Àwọn àṣírí tí wọ́n ń tú jáde látìgbà tí wọ́n ti wú Mohbad dìde, àtìgbà tí wọ́n ti wá wú jáde làwọn àṣírí tí wọ́n ń tú lóríṣiríṣi, àwọn different àṣírí ló wá ń tú síta.
Nínú fídíò tá à ń sọ yẹn náà tí Mọ́lẹ̀ fúnra rẹ̀ sọ, ẹ lọ wo fídíò yẹn. Ìgbà tó jíǹde padà, tó dìde, tí ọkàn rẹ̀, ọkàn yẹn wà lọ́wọ́ ẹ̀ báyìí, tọkàn yẹn mí, ọkàn yẹn mí, ó wá dìde, heart tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, ó mí, ó mí, ó mí ní ọwọ́ ẹ̀. Ó wá dìde, ó wá kọjú síbi kan. Ibi tó wá kọjú sí yẹn, ìmọ́lẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní tàn sádò yẹn, ìmọ́lẹ̀ yẹn mọ́lẹ̀ gan. Lẹ́yìn ìgbà tó dìde nìyẹn. Gbàtán wá wú dìde tán, ẹ wá wo oríṣiríṣi àwọn nǹkan, ẹ woru. Ok, orin tó kọ yẹn, kí ló bá rú display tí mọ́lẹ̀ display yẹn? Ìyẹn mì pé ó ń sọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí ló ń sọ fún yẹn. Àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ sóhun òun nìyẹn. Àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ sí ló ti fi ṣe display yẹn, òun náà dẹ̀ ló ṣẹlẹ̀ sí. Mo wá níbèrè lọ́wọ́ ìyá Mohbad àti bàbá Mohbad, torí mi ì lọ́rọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ Wùmí, ṣókí ni mo fẹ́ sáré ṣe. Mo ní ìbéèrè lọ́wọ́ wọn: ṣé ẹ lè jẹ́wọ́ fún wa, àti bàbá àti ìyá yín, ṣé ìyá Mohbad só ti sọ fún bàbá Mohbad láti lẹ̀ wá tẹ́lẹ̀ pé ìyá Mohbad, bàbá Mohbad kọ́ ló ní ìmọ́lẹ̀? Ní tí mo fẹ́ béèrè nìyẹn. Ṣé a ti rí ọjọ́ kan, ṣé bàbá Mohbad tiẹ̀ ti mọ̀ wípé òun kọ́ lòun bí Mohbad? Ṣé bàbá Mohbad ti mọ̀? Ṣé bàbá Mohbad ti mọ̀? Yẹ igbó ọ̀rọ̀ ọ̀rọ̀ mọ̀ pa mí o. Ìbéèrè ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀yin tèmi: ṣé bàbá Mohbad ti mọ̀ already wípé òun kọ́ ni òun bí Mohbad ni? Ìdí tí mo fi béèrè béèrè yẹn ni pé tí a bá wò dáadáa, ó dàbí pé àwọn àṣírí kan wà tí wọ́n ń bò. One, kí ni reason tó fi jẹ́ wípé wọ́n ń yọ bàbá Mohbad kúrò ní settings nínú àwọn nǹkan kan? Now, ẹ jẹ́ kí n láyé yín kó lè yé ẹ̀yin tèmi. Ẹ jẹ́ kí n láyé yín. Nǹkan tí mo fẹ́ láyé yín ni pé tá a bá rí i pé Maisi sọ ọ̀rọ̀ kan nígbà tí Maisi ṣe interview, ó ní bí wọ́n ṣe treat bàbá Mohbad ò dáa. Ó ní ìyá Mohbad bó ṣe máa ń ṣe nígbà tí wọ́n ń gbé Mohbad, ó náà ti já ìyá bàbá Mohbad lẹ́ẹ̀rí ní Sango, tí wọ́n já bàbá Mohbad lẹ̀ ní Sango tán ní kò lè tẹ̀lé àwọn lọ sí ibi táwọn ń lọ. Maisi ló sọ yẹn o. Ó ní ó ń já bàbá Mohbad sílẹ̀ ńgbà náà. Ẹ́ ó ní wọ́n já bàbá. Don't, please don't teach me what to say. If you don't like what I'm saying, please just leave here. You don't teach me what to say. You don't tell me I should not ask question. I know what I'm saying. Èmi ò sí níbi ká máa fọwọ́ ráyàn lórí. Ṣé mo wá ń bá wọn jà àbí mò ń bù? I don't like it o. Now, ó ní wọ́n jẹ́ bàbá Mohbad lẹ̀. Ẹ máa wo àwọn scene yìí o, ẹ máa wo scene tí mò ń sọ yẹn o. Scene kejì ni pé wọ́n náà fẹ́ ṣe ìyàwó. Ṣé ìyá Mohbad ti fi bàbá Mohbad hàn Mohbad ni, àbí gbogbo wọn ti, àbí wọ́n ti padà pera wọn jókòó pé bàbá Mohbad kọ́ ló bí Mohbad? Ìdí ni pé nígbà tó tún fẹ́ ṣe ìyàwó, why tí wọ́n pe introduction fún bàbá Mohbad tán wá sọ tó yẹ pé ìyá Mohbad àti ìyá Wùmí, àwọn ni wọ́n wá jọ ń, ìyá Mohbad àti ìyá Wùmí náà wá jọ ń lọ mú aṣọ, àwọn náà jọ ń lọ ṣe gbogbo preparation, àwọn náà jọ sọ pé wọ́n ti jọ mọ̀ nínú ara wọn pé engagement ni wọ́n fẹ́ ṣe. Ṣùgbọ́n fún bàbá tó bí ọmọ, wọ́n sọ pé introduction. Wọ́n wá dọ̀ǹtán ló di elérò rẹpẹtẹ engagement. Ṣé wọ́n ti sọ pé bàbá kan ló bí Mohbad ni wọ́n fi ń yọ? Torí bàbá ọmọ ló lọ́mọ. Why tí wọ́n ń yọ bàbá Mohbad kúrò nínú settings? Sọ̀rọ̀ yẹn kò gba ìbéèrè lọ́dọ̀ tí why tí wọ́n ń yọ nínú settings láwọn ibì kan. Ẹlẹ́ẹ̀kẹta tó jẹ́ kí n láyé yín, nígbà tí wọ́n ní ìmọ́lẹ̀ kú, àwọn míì wà tó yẹ pé àtúnrí o, tá àti rí o, tó yẹ pé gbà tí ìmọ́lẹ̀ ra ilẹ̀, a dẹ̀ mọ̀ pé ìyá Mohbad ó ṣeéṣe kó mọ̀ ń pa rẹ̀, ṣùgbọ́n àtẹnujẹ ò lè jó béèrè. Wọn sọ fún bàbá Mohbad rárá pọ́nra nǹkan ọmọ ló yọ sọ fún bàbá tó fi di ẹjọ́, tó fi di wàhálà.
Àtìgbà tọ́rọ̀ ọ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ náà ni ikú ti ń tẹ̀lé ọmọ yẹn ká. Now, ẹlẹ́ẹ̀kẹta ẹ̀ tó tún jọrú ẹ̀, nígbà tí wọ́n ní Ìmọ́lẹ̀ kú, tí Darosa gbé sábẹ́ staircase, why tó jẹ́ wípé ìyá Mohbad ni Darosa ń pè? Why tí Darosa ò pe bàbá Mohbad? Why tí Darosa ń pe ìyá Mohbad? Why tí ó jẹ́ pé kì í ṣe bàbá Mohbad ni wọ́n ń pè? Why tí wọ́n ẹ̀ bá mu ọmọ láì pe bàbá ọmọ? Why tí wọ́n pè yọ bàbá ọmọ láti ọjọ́ Monday pé nǹkan ṣọlẹ̀ sí ọmọ? Why tó jẹ́ ìyá Mohbad nìkan ni wọ́n ń pè? Nígbà tán tún ló kú, why tó jẹ́ ìyá Mohbad náà ni wọ́n tún pè pé kó máa bọ̀? Ìgbà tán wá gbọ́ pé bàbá ń bọ̀, wọ́n ní kí bàbá padà. Ṣe bóbìnrin ni wọ́n èyí túfọ̀ fún? Kódà tó ọkùnrin sì tún ní ọkàn. Kí ni reason tí wọ́n fi ní kí bàbá Mohbad padà sílé? Ṣé bàbá Mohbad kọ́? Ṣé ẹ ti jọ mọ̀ láàrin ara yín pé òun kọ́ ló bí ọmọ ni? Àbí ìyá Mohbad ti wá bàbá míì fún Mohbad ní ojú ayé ẹ̀, tó fi di wípé ìyá Mohbad ń gbé nǹkan gbẹ̀yìn bàbá Mohbad? Ẹni sì tí wọ́n bá fẹ́ ṣe, wọ́n ń gbé gbẹ̀yìn rẹ̀. Kí ló ṣẹlẹ̀? Why tí Darosa, sí Darosa ti wá bàbá míì fún bàbá Mohbad, fún Mohbad ni, tó fi di pé gbogbo tó ń ṣe, ó ń gbé gbẹ̀yìn ẹ̀, ó ń gbé gbẹ̀yìn Mohbad, ó ń gbé gbẹ̀yìn bàbá ẹ̀? Ọ̀rọ̀ yẹn ṣókùnkùn sí mi ni o, pé ẹ ṣe introduction, ẹ yẹ bàbá Mohbad in settings. Àìmọye ọ̀nà míì náà tán lẹ́ẹ̀ ti yẹ setting, tẹ́ ẹ ti ń yọ ní setting, yọ setting. Só nǹkan ló bí ọmọ ni? Torọ́rọ̀ yẹn ò sọ̀rọ̀ òpònú lọ́dọ̀ tèmi, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni. Ẹ̀yin náà jẹ́ ká jọ rò wò, why tí wọ́n yọ má nìyẹn setting? Ṣé ìyá Mohbad ti wá bàbá mi fún Mohbad ni? Àǹdẹ́ wọ́n ní wọ́n máa ń sunkún nínú ilé, ẹkún kílẹ̀ máa ń sùn? Torí Wùmí náà sọ ó lẹ̀ máa ń wá sílé àwọn tẹ̀yìn àti Mohbad máa wà nínú ilé dilẹ̀ mọ́ tí Mohbad máa máa ké. Irú ẹkún kí ni Mohbad ń sùn? Sáwọn tí wọ́n nà kiri ló ń sunkún rẹ̀ ni, àbí ikú àìrí owó lọ́wọ́, àbí bí àwọn fámílì ìyàwó bọ́n ṣe sọ́ dìdì, bọ́n ṣe húkú ọrùn ẹ̀, àbí ìyàwó bó ṣe húkú ẹ̀, àbí ìyá ẹ̀ gan pẹ̀lú, àbẹ́yìn fúnra yín bàbá? Ẹkún kí ni ìmọ́lẹ̀ ń sun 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 lóru tọmọ yìí ò kì í fi sùn mọ́jú? Tán nígbò bá di aago 11, like Bella, according to Bella, tó bá di 11 alẹ́ ni Mohbad máa wá sórí orí Instagram, ló máa máa wá orí social media, ló máa máa wá ẹni tó máa máa bá sọ̀rọ̀ kiri. Wọ́n ní ló máa máa wá àwọn èèyàn tó máa máa bá sọ̀rọ̀, tó máa wá ẹni tí ó máa jọ máa sọ̀rọ̀, tí wọ́n jọ máa ṣeré lóru, according to Bella, òun ló sọ yẹn. Lifestyle náà dẹ̀ sọ pé Mohbad lẹni tó máa ń check gbogbo status láyé, ó ní the first person kì í sùn lóru. Kí ni reason tí Mohbad ṣe fi sùn lóru? Ṣé depression àwọn tó ń nà kiri tẹ́lẹ̀ ni, àbí àìrí iṣẹ́ gbà? Ẹ jẹ́wọ́, torí kò yé wa mọ́. Mohbad, ìyá bàbá Mohbad náà jáde, ìyá Mohbad jáde, ó ń sọ kàntànkàntàn lẹ́nu, ọ̀rọ̀ òpònú, kò yé wa mọ́. Ẹ dákun, kí ló ṣẹlẹ̀? Ẹ là hàn wá ní bàtà ń ké ló tù fẹ̀. Ẹ jẹ́ ká mọ̀ tó ṣẹlẹ̀. Ẹ yé èèyàn mi, ọ̀rọ̀ ni mo gbélẹ̀ o. Kí ni reason tán fi yọ bàbá Mohbad in settings? Wọ́n tún ní kó padà sílé. Kí ni ìdí? Ṣe bóbìnrin náà máa ń sọ pé kò gbúdọ̀ fetí gbọ́ nǹkan? Wọn tiẹ̀ ní kíyà Mohbad gan padà, bàbá náà ní kó padà. Kí nìdí? Ibo ni wọ́n fẹ́ gbé òkú ọmọ lọ? Ibo ni wọ́n fẹ́ lọ sí sí? Ká ní bàbá yẹn ò lọ bẹ̀. Ibo náà fẹ́ lọ sí sí? Ibo náà fẹ́ gbé lọ? Torí wọ́n gbé lọ mọ́ṣúárì. Ṣé wọ́n fẹ́ máa pín itan rẹ̀ jẹ nínú ilé ni? Ṣé wọ́n fẹ́ máa gé itan rẹ̀, gé apá rẹ̀ kán máa yán jẹ díẹ̀díẹ̀ ni? Náà ṣe ẹ̀ bá mọ̀ ẹ̀ sínú ilé? Because I don't know. Kò yé wa. Ọlọ́run ṣèdájọ́. Àtúnpín. So Wùmí, má jẹ́ káwọn tó ń tẹ̀lé ẹ tí ẹ ṣìṣe.
Ìjà lè ṣẹlẹ̀ láàrin ìwà àti ọkọ ẹ̀, yes, kó má mọ̀ kó push ẹ̀ gan pẹ̀lú, kó lọ forí gbá nǹkan, kó ré gbá lulẹ̀ kó kú. Ẹni tí ìrònú wà lára ẹ̀ tẹ́lẹ̀, tí hypertension wà lára ẹ̀ tẹ́lẹ̀, tí heart attack wà ń bẹ̀ tẹ́lẹ̀, tó tún wá lọ fìbínú push ẹ̀, ó máa fìdí jálẹ̀, ó máa kú ni. Tó push ẹ̀ gbà, ó máa kú, ó máa kú. Àbí tó lọ mú nǹkan wá pé òkú méjì máa bọ́ lọ́run lílé ni, tó mọ̀ gbà tó fling ọ̀bẹ sí tàbí ìgò, tó lọ́ onínú fùfù ní ẹ̀. Ṣẹ́ni tó bá normal máa sọ̀rọ̀ bí ìyá Mohbad ṣe ń sọ̀rọ̀ yẹn? Anyways, ẹ jẹ́ ká bọ́ sórí ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì. Kékeré náà ni máa sọ bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ àǹtí mi, ẹ máa gbàdúrà o pé kí ayé má mú yín. Gbogbo ìgbà tó bá ti ń jí lówùúrọ̀ lówùúrọ̀, máa gbọ́ ọwọ́ rẹ mọ́ orí rẹ pé orí mi, ẹlẹ́dàá mi, má takò mí níbi ìṣerere. Ìwọ orí mi, àpèrè orí mi, àpèsè orí ilẹ̀ jáfi labújó orí ẹni dígbé lọ́jọ́ gbogbo. Orí mi má takò mí, má jẹ mí yá o. Orí mi má fìyà jẹ mí, ẹlẹ́dàá mi má fìyà jẹ mí. Má tú mi láṣìírí ní gbangba o. Mo fẹ́ sọ ọ̀rọ̀ kan, ẹ̀yin ọmọ Yorùbá. Kí ló dé tẹ́ ẹ burú? Kí ló dé tẹ́yin Yorùbá dájú? Why tẹ́ ẹ̀ ń ṣera yín? Now, ẹ̀yin míì wà tó jẹ́ pé Lizzy ẹ̀ like ẹ̀, àwọn míì dẹ̀ like ẹ̀. Bọ́n tó ṣẹlẹ̀ ní Ìdúmọ̀tà, ó wà obvious fáwọn èèyàn, ọ̀rọ̀ tó clear ni. Ó ti sanwó, bọ̀bọ́ yẹn lòun ò rówó. Now, ẹ jẹ́ kí n láyé yín sẹ́rí tó ṣẹlẹ̀ ní ìkọ̀ ẹ̀ Ìdúmọ̀tà yẹn, torí àwọn kan sọ pé irọ́ ló pa, it's a set up. Ẹ jẹ́ kí n là fún yín báyìí ni. Kódà ṣe rí bọ̀bọ̀ tí ẹ̀yin sọ tí Lizzy lóò rajà lọ́wọ́ ẹ̀, you don't know the guy. Ó lè ṣàwọn team wọn sẹ́yìn pé gbogbo wọn wà ní ẹgbẹ́kẹ́gbẹ́ kiri. Ó lè sọ náà gbèsè ti side ibẹ̀ yẹn fún tó máa lò mọ̀. Now, ó rajà lọ́wọ́ èèyàn, so possible kẹ́niyẹn má rí alert kó gbọ́jà fún ẹ. Ìbéèrè ni o fún ìwọ tó ń wò mí. So ṣeéṣe ó lọ ra ọjà, kò rá láti kò dẹ̀dẹ̀ ẹ̀ mọ̀, á wá gbọ́jà lé ẹ lọ́wọ́ pé kó máa lọ. Kódà kó jẹ́ customer, á gbọ́jà lé ẹ lọ́wọ́ pé kó máa lọ, kò ní rá láti ọjà ẹ̀. So possible that guy ó ti rí alert, ó ti gbà á, but wọn ò mọ bí wọ́n tún fẹ́ mú Lizzy. Ok, according to pé kátẹ̀ wá ní kò rówó yẹn gbà, bóyá ó mistake pẹ̀lú nọ́mbà tó lóun fún, according to wọn tán ní nọ́mbà tó wà last digit òun ló wrong. Lizzy dẹ̀ ti send owó yẹn already, but torí wípé kínní ló fi rí bẹ́ẹ̀ yẹn. Now, tẹ́ ẹ bá ń gbọ́ mi dáadáa, that guy is evil. Now, ó débẹ̀, ṣé ó bá jẹ́ pé lóòótọ́ ó jalè, ó ń fraud àwọn èèyàn, ó máa ń send alert, ṣé yóò lè lọ sírú àdúgbò yẹn mọ́? Gbogbo wọn náà mọ̀ pé Lizzy is a public figure. Gbogbo èèyàn, àwọn tó wà bẹ́ẹ̀ lọ gbọ́rọ̀ tán sọ, wọ́n ń dárúkọ ẹ̀ gan ni. Lizzy rè, ìyẹn mi wípé ayé mọ̀, ẹni tí gbajúmọ̀ mọ̀ ní gbajúmọ̀ ni, ẹni ayé mọ̀ ní Lizzy, àwọn èèyàn mọ̀. Now, ká wá ní bọ̀bọ̀ tá à ń sọ nípa rẹ̀, ọmọ Yorùbá ni, ó dẹ̀ dá Lizzy mọ̀ dáadáa, ó mọ Facebook name ẹ̀, ó mọ kódà kókó tiẹ̀ má mọ̀ gan, tó bá gba sórí Facebook wàá rí. Now, Lizzy wá lọ ra nǹkan, mò ń sọ ní o, ká wá ní transaction tí wọ́n ṣe fúnra wọn yẹn kò ṣiṣẹ́. Mò ń sọ ní o, transaction yẹn kò ṣiṣẹ́ ẹ̀, bóyá ó send owó yẹn, wọ́n ti wá refund owó yẹn padà, kò mọ̀. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ téèyàn bá send owó. Ó ṣẹlẹ̀ sí uncle mi kan tó jẹ́ pé wọ́n send owó sẹ́nìkan ní Nàìjíríà, owó aṣọ tailor, tailor ò dẹ̀ rówó yẹn. Mo wá sọ fún wọn pé kán lọ check ẹ̀. Àwọn go check, wọn ò mọ̀, wọn ò mọ̀. Ó wá tọ́sẹ̀ kan tí bọ́bọ́ yẹn sì wọ́n sọ pé òun ò rówó yẹn, òun ò rówó. Báwo?
Wọ́n tún lọ báǹkì wọn gbà tán wá lọ check, wọ́n sọ fún pé ẹ check, ẹ lọ wo báǹkì yẹn, lọ wo statement of account yẹn, lọ wo iye tó wà nínú ẹ. Wọ́n láwọn ò lè rántí iye, àwọn ò mọ iye tó wó yẹn kù ìkọ́ tówó bá ti pọ̀ sólówó máa mọ iye tó bá yọ kúrò nínú ẹ̀ ni. Àfi tẹ́ bá lọ báǹkì kán lọ print iye owó tẹ́ send jáde láti bí oṣù bíi 2 sẹ́yìn wá. Òun náà ẹsẹ̀ wàá mọ̀ pé wọ́n ti refund owó boy yẹn padà, náà ẹsẹ̀ wàá tún resend sí. Now títí lady yóò rí bẹ́ẹ̀, òun tiẹ̀ ti send ẹ̀, ó ló ti lọ. Ok, according to that guy, káwá ní lótìtọ́ àti lódodo ni boy yìí ò mọ Lizzy ẹ̀ ni owó yìí ò wọlé. Ṣé kò dẹni tán pé Lizzy Anjorin mọ̀ lórí social media? Kò mẹ́ni tán pé Lizzy. Kò rẹ̀ sí ẹni tó máa sọ pé òun ò lo Facebook débi Instagram nínú wọn. Irọ́ náà wọ́n ń pa. Wọ́n dá Lizzy mọ̀ náà. Why tí o pè Lizzy? Tí o bá tiẹ̀ mọ̀ àwọn èèyàn tó mọ irú àwọn èèyàn tó wà ládùúgbò nínú ṣọ́ọ̀pù kínní kejì, ẹ jọ̀ọ́, ṣé bá mi mọ arábìnrin tó ń pè ní Lizzy? Wọ́n á dé page ẹ̀. Kò wá sẹ́ni tó lè lọ sórí page ẹ̀ tó lè lọ mú nọ́mbà rẹ̀ tẹ́ ẹ máa fi chat pẹ̀lú ẹ̀, tẹ́ ẹ máa fi call ẹ̀ pé, "Sister, owó tẹ́ ẹ send sí mi o kò wọlé o," tàbí kó o gba nọ́mbà. So possible ẹni tó rajà lọ́wọ́ ẹ̀, ó wá gbọ́jà fún kò o ò rà láti o ò rówó gbà. Ok, ibo ló ti wá rí gbogbo nǹkan tó ń ṣe? Ìbéèrè ni o. Tẹ́ ẹ bá ń gbọ́ mi dáadáa, a máa yànnà náà ọ̀rọ̀ yẹn later, torí mo ti fẹ́ máa pajúdé, oorun ti ń dé bọ́ọ̀nù, mo fẹ́ máa pajúdé. Ayé wa ṣàánú fún mi, mo ti ń yán. N tẹ́ fi mọ̀ pé set up ni, kò wá sí ẹnì kankan nínú ọjà yẹn tó mọ péèjì Lizzy. Bọ̀gbà tẹ́ ẹ wá pariwo lé lórí, tẹ́ ẹ wá pè lólè, ẹ mọ ẹni tán ń pè Lizzy. Bọ̀ kó tó dé, gbogbo yóò mẹ́ni tán ń pè Lizzy. Ó wá tún wá lọ fọ́ sí àárín àwọn ìkà. Ṣe rí nílé ayé yìí, tọ́nà rẹ̀ bá ti ń là, dákun ọmọ àǹtí mi, advice mo wá fún yín nìyẹn, máa ṣọ́ra sí o. Mọ́ gbára lé nìyẹn pẹ́ nìkan ni ò lè sí ẹ́. Sọ́ra àwọn tó ń fẹ́ ẹ jù gángbà mí gan aláfẹ́pa ni wọ́n. Ṣọ́ra fún ènìyàn. Àwọn míì máa disguise wọnú ilé ayé èèyàn láti bà tèèyàn jẹ́. Now káwá ní wọ́n ti pa lady yẹn, wọ́n ti ju táyà sí lọ́rùn, wọ́n ti pa á lórí ẹ̀ṣẹ̀ àìmọ̀dí. Ẹ wo iye ẹ̀mí àwọn èèyàn tí wọ́n ti gbà lọ́nà ẹ̀tọ́ bẹ́ẹ̀ níbi àìní sùúrù, níbi ìwà ìkà. Wọ́n dẹ̀ wá ń pè lólè, wọ bọ̀bọ́ yìí dẹ̀ dákẹ́ pa. Wọ́n ń pè lólè, wọ́n ń pè lóríṣiríṣi, ó ò dẹ̀ sọ̀rọ̀. Káwá ní wọ́n ti lù ú páńkọ́. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ máa pè lólè, ẹ dá orúkọ ẹni tí wọ́n ń pè Lizzy mọ̀. Ẹ dẹ̀ mọ Facebook ẹ pé ṣe bẹ́ẹ̀ nu ẹ ti máa ń lé jù ni, ṣebí wọ́n máa ń lénu ni. Ìlara náà ń pè. Àtàwọn tẹ́ ẹ jọ ń ṣòwò, ẹ wà careful fún wọn, torí wípé àwọn gangan fúnra wọn, wọn ò sọ pé kọ̀sán mọ́dòru. Ẹ ṣọ́ra yín díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ mi là ọ́. Ńgbà tẹ́yìn ọmọ Yorùbá bá ń ba yí ara yín jẹ́, tẹ́ ẹ̀ lè support ara yín nínú ohun rere, àfi kẹ́ máa support ara yín nínú nǹkan burúkú. Ẹ̀ ń support àwọn tó ń hùwà ìkà. Ẹ dẹ̀ pé ayín ní activist according to Ìyábọ̀ Òjó. Ìwọ l'activist ni ẹ. Activist ò kí behave bí riffraff bẹ́ẹ̀ yẹn, bí raff. Wọ́n ń ṣe bọ́n ṣe ń ṣe yẹn. Ìwà tẹ́ ń wí, ìwà òpònú ni. Ẹ wá múra yín, ẹ bẹ̀rẹ̀ sí ní bára yín jà, ẹ bára yín ṣe ẹ gbogbo ẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀ ń ṣètì ara yín up, tẹ́ ń fẹ̀sùn olè kanra yín. Ìwọ wá jáde wá ní ẹ kìnnì kan kìnnì kan, ìwọládógérò wà wọ̀jà. Ṣé ilé ayé yẹn dá ọmọ àǹtí mi? Ẹ jẹ́ ká ṣọ́ra sí i, ẹ jẹ́ ká ṣọ́ra sí o, ẹ jẹ́ ká ṣọ́ra sí ilé ayé ń yọ o. Ẹ mọ̀mọ́ pààyàn kan lẹ́kún jayé o. Tẹ́ ẹ bá ń bára yín jà, kìí ṣe bí kẹ́ ẹ kú o. Ṣé tí Lizzy bá wá para rẹ̀ níìsín tàbí tó lọ gbé nǹkan jẹ, ẹ wà máa fẹ́rú fẹ́rú, àbí ẹ wà máa sunkún pé gbà ẹ lẹ́ẹ̀mọ́ sí ẹ rere tó ti ṣe bọ̀, tó ti pariwo báyìí láti bí ọjọ́ 3 tó ní pé òun ò rọ́kọ̀ òun, gbogbo yín dákẹ́ minimini. Ẹ̀yin tèmi, mo rí yín ná, mo fẹ́ lọ sùn, oorun ti ń kun mọ́ mi, á mọ̀ sí yòókù lọ́la. Tó tóorun bá ti wá báyìí, sísùn ní láṣẹ Èdùmàrè. Olúwa, mò ń lọ sùn báyìí, má jẹ́ n sùn lékú lọ́wọ́, má jẹ́ n sùn láwùn lọ, má jẹ́ n tójú olójú, má jẹ́ n tójú àlárìn lọ, má jẹ́ n tójú àládé pàṣọ. Gbogbo ẹ̀dá tó bá gbógun tì mí, ọ̀run gbógun tì wọ́n. Tó bá rojọ́ mi láìda, Ọlọ́run bá mi ro tiwọn láìda. Ọ̀run ṣàánú fún mi, kó lànà àbáyọ sí ayé mi, kó dáàbò bò mí, kó pa mí mọ́ o. Mo fẹ́ lọ sùn báyìí, má jẹ́ n sùn lékú lọ́wọ́, má jẹ́ n sùn láwùn lọ́wọ́, kí n sùn láyọ̀, kí n jí láyọ̀, kí n lè fọpẹ́ àti ìforúkọ rẹ̀.
Ẹ̀yin tèmi, a máa discuss ọ̀rọ̀ Lizzy lójúmọmọ. Orun kùn mi tí mo ti ń panu ojú kan. Tóorun bá ti ń kùn mí báyìí, dókítà mi máa sọ pé kí n má máa struggle, kí n má máa struggle fi sùn, kí n sùn dáadáa ni. Orun bá ti wá báyìí, kí n máa sùn. Ẹ̀yin tèmi, máa wọ ihò kẹwàá. Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Ṣé wá o? Ah. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ mọ̀ mọ̀ bá yí ara yín jẹ́. Ìjọ wo lẹ ráwọn ọmọ Yíbò tí wọ́n ń ṣerú ètò ẹ̀yìn ṣe yẹn? Ẹ̀yin ń ba yí ara yín jẹ́, ẹ̀ ń wá bẹ́ẹ̀ ṣe máa gbẹ́ni tó ń gòkè wálẹ̀. Ẹ wo àtijọ́ tí lady yẹn ti ń ṣiṣẹ́, ibi ijó ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tó máa máa jó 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 jó. Kí ló dé? Ìyábọ̀, tẹ bá ń bára yín jà, kì í ṣe bíi kẹ́ ẹ kú. Àwọn tí wọ́n ń sọ pé ẹni tó ṣẹlẹ̀ ṣe, ìwọ fúnra ẹ gan lè má mọ̀ nípa tó ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn tí wọ́n fẹ́ ba ayé jẹ́, ìwọ ń ṣe bíi ipò win, kí ló fẹ́ gbà nínú ẹ̀? Káti ẹ̀ wá ní wọ́n wá na lady yẹn, wọ́n wá ju táyà sí lọ́rùn. Ìyábọ̀ sì wà máa rẹ́rìn pé ẹ ó bú yẹ ló jẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, torí pé ó bú yẹ ìyá ẹ̀ tí wọ́n tọ́jú ló fà á. Wọ́n jọ máa pè yín pọ̀ níṣẹ́, òun dẹ̀ ni wọ́n lè pa wọ́n pọ̀. Ìwọ fẹ́ kán pè yín pọ̀, kán pè yín pọ̀, òun dẹ̀ ni rárá, wọn lè pè àwọn pọ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ṣerú ìjà wo lẹ̀ ń jà? Ìjà kẹ́ máa para yín ní títì. Ẹ mọ́ gbàgbé pé gbogbo yín lẹ́jọ́ lọ́mọ, lẹ́jọ́ bímọ. Ẹ máa dẹ̀ díẹ̀díẹ̀. Àwọn ìwà kan wà tó yẹ pé téèyàn bá ti ń dàgbà, ìwọ ti lé 40, Lizzy náà ti lé 40, ẹ ti jọ lé 40 years. Why tẹ̀ wá ń jàjà ìjà kú kẹ́ ẹ pa kẹ́ fira yín sẹlẹ́yà láàrin gbogbo àgbáyé pé ó lè ó dáa? Ẹ kàn borúkọ lady yẹn jẹ́, ẹ kàn ń pariwo, kí ló dé? Ẹ wò, wọ́n gbalẹ̀ Abu Ebel, wọ́n wá lọ gbé fún Tinubu, wọ́n lọ gbé fún ọmọ Tinubu. Abẹ́ẹ̀rí kódà Abu Ebu wá lè jáde síta, òun pariwo pé kí gbogbo ayé gbà ọ́. Ṣé lóòótọ́? Ìjọ tá a ti ń pariwo bí ṣe bá wa dá sí case, ìjọ tá a ti ń pariwo ṣe bá wa dá sí rí? Ẹ bá wa dá sí náà. Ó wáyá tán níṣẹ́ wa ń pè wá. Ẹ wò, ẹ máa lò bẹ́ẹ̀. Ẹ jẹ́ ẹ lọ sùn, ẹ̀yìn tèmi, ó dàárọ̀. Ilé bá wá pa lójú nìkan kí wàá pàdé. Ó dàárọ̀ o, ó dàbọ̀, a máa sọ yòókù. Bórun bá ti lè kùn mí báyìí wà láì kódà kí n mọ́ ti parí ọ̀rọ̀, máa gbé jùlẹ̀ mi lè wá kú. Oògùn tí mo lò yẹn, ó ti sáré ṣiṣẹ́ nu. Mo ti lo oògùn oorun.